Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wa. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wa. Ògidì ìròyìn pọ́nbélé látinú ìwé ìròyìn ojoojúmọ́ tó jáde nílẹ̀ wa. Ẹ̀tẹ́ tí ẹ bá wa gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wa. Ìròyìn àjímúná, ìròyìn àjímúná, àjímúná, ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́, ẹ jẹ́ ká jọ gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wa. Ìròyìn àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ọ̀rọ̀ mo fi sọ orin ló fi ń dáhùn lónìí.
Kí ẹ ń bó bá ti wọ́n kálukú ní ó sì lè pé o.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná o.
Rò ṣé torí ẹ̀yìn ìtẹ́pẹpẹ àtẹ ní gbogbo eléyìí o fẹ́ gbọ̀fẹ́.
Rárá, títà tẹnìkan kan tó ń jẹ tí ń jẹ lónìí.
Sọpọlọ.
Òun náà bùgàn.
Ok, ah, ìròyìn àjímúná, ìròyìn àjímúná.
Ló wá ń túrò àjímúná pè léraléra. Fúdí.
Ọgbà bẹ́ẹ̀.
Ó ti fọ́nú rẹ̀ láti jẹta nu o, ọwọ́ àgbàgbé fara.
Ìwà rántí fọ̀, màá jífọ̀ rárá, àjífọ̀ ni màá fi ṣe báyìí, àjífọ̀.
Ó ti yé mi báwọn.
Ó yé mi lẹ́nu. Ó yé mi lẹ́nu. Ọlọ́run.
Ló wọ́n dà tó fi sáàjì mi náà pè bí ẹ̀mẹrin.
Èmi ọmọ. Mo ti tún pé o, mo ti tún pé o.
Ọlọ́run, Ọlọ́run ló mọ̀ ọ́n tí ń sìn.
Ọlọ́run nìkan ló mọ̀ àbí. Àwa ọmọ wa náà, ọmọ wa náà. Ìròyìn ajímúná ló ń dẹ́ sí etí gbọ́ yín o. Ní ìkànnì yín, ìkànnì wa, ìkànnì CP 89.1 FM tó wà ní Ìṣíà lókè ò níjọba àbílẹ̀ Kájọlá ńpínlẹ̀ Ọ̀yọ́ tí a ní àyín. Ẹ ti mọ bá a ṣe mọ̀ ṣe o, bó bá ti ń di òwúrọ̀ kùtùkùtù ní gbogbo ojoojúmọ́, ọba ti ń di aago 7 tí èdè aago 8:30, àjọ wà ní àyín ní ẹ̀ńlẹ́mbẹ̀rún. Ẹ̀yìn Olúmídé ọmọ bíbí inú Káyọ̀dé ló kọ tèmi, Olú Àyànfẹ́. Ìwé ìròyìn The Nation ń bẹ lọ́wọ́ mi, The Punch ń bẹ lọ́wọ́ mi, bẹ́ẹ̀ ni ìwé ìròyìn The Guardian òun náà ó gáìdì ara rẹ̀ ó wá sí ọ̀dọ̀ mi. Èmi nìkan kan mọ́ á wá o, ìyàwó tẹ́ ẹ fún mi.
Ẹ̀yin ará ilé ẹ̀mọ̀ káàrọ̀ ẹ̀ mọ̀ jọmọ̀ kí ló ń ṣe ọ́?
Jẹ́ introduce rẹ náà.
Ẹ̀yin ará ilé ẹ̀ káàárọ̀, ẹ kú ojúmọ́, kò sí nǹkan tó fẹ́ sọ ṣètìgbọ́. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ níbi gbogbo tí ẹ ti ń gbé ìkànnì alálùbáríkà, ìkànnì sí 89.1 FM. Ṣe mọ̀ pé Ọlọ́run ló ní á rí bẹ́ẹ̀, Ọlọ́run ló jẹ́ ó rí bẹ́ẹ̀. Òní ni ọjọ́ ìṣẹ́gun tó kẹ́yìn nínú oṣù kejì. Ẹ pé Olúwa ṣeun. Ẹ nígbà tó bèè díjọ́ méjọ ń ṣe àti wà níbí ṣé bí ọjọ́ kẹrin kọ́ láti wà ní ayayaya o, àwọn yóò ti máa lọ, ẹnu kálukú ó ti wọ jì, kọ́lọ́n kó ṣàánú wa. Ìwé ìròyìn Punch.
Èmi ti bẹ̀rẹ̀ àwẹ̀ tèmi láti jẹta.
Ó ti yé mi, ó ti yé mi.
Gbẹ̀ntọ́ ń sọ.
Yìí ti gbọ́dọ̀ rí kófì nǹkan banú lónìí torí màá gbé snap ẹ̀ ń sì sẹ̀ǹdẹ̀ sáwọn aráalé.
Èmi jẹun tó bá róúnjẹ lẹ́nu mi, bóyá ebi pa mí ni. Èmi jẹun.
Ó ti yé mi. Nínú ìwé ìròyìn Punch, Vanguard àti The Nation ló wà lọ́wọ́ tèmi fún tàárọ̀ yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo ìtura Olúwa ọmọ Adéníjì náà ló kọ tèmi, crush yín, àyò yín, olólùfẹ́ yín, pàdé yín ni. Mo tún ti wà ń bí ẹ mọ̀jà àwọn tààrà ó wọn ta kó wọn ta wọn tó rárá wọn ti ń gbóná.
Tán bá ní crush, Ọlọ́run jẹ́ kí mọ́tò wọ̀ crush.
Kò lè crush mi rọ.
Ẹ kí ni?
Crush in a romantic way.
Ó sì máa Crush àwọn èèyàn.
Àìrọ́, mo ní olólùfẹ́ yín crush yín.
Ẹ kí ni àbúrò máa rún wọn? Rírún ló ń sọ ó èbó Yorùbá.
Jẹ́ a lọ nínú èkó fi mílẹ̀ sọ ara rẹ̀. Owó
Ó yá, ó sọ pé ó crush wọn mọ́.
Ẹ̀yin ará lé, nínú ìwé ìròyìn The Nation lèmi ó ti kọ́kọ́ mú tọwọ́ mi. Ààrẹ tẹ́tẹ́ bá dòdò ọmọ yìí, àní lọ, àní lọ, ẹ mọ̀ dá lóhùn.
Ó ti jẹ̀bú tó kù lé láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn The Nation náà ni eléyìí wà, níbi tí ààrẹ Bọ́lá Tinubu tó mà ti sọ̀rọ̀ pé ṣẹ́ rí ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ìṣòro tẹ̀ ń kojú nǹkan báyìí ni mo mọ̀, àtúnṣe kò sì ní pẹ́ dé mọ́. Nínú ìwé ìròyìn The Nation ni mo ti mú síta.
Inú ìwé ìròyìn The Guardian ni mo ti kọ́kọ́ mú eléyìí láàárọ̀ yìí, níbi tí ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ti ń sọ wípé wàhálà ti ń ṣẹlẹ̀ o nínú ẹgbẹ́ òṣèlú APC lórí ìkíni náà, lórí ìkíni àti kíni àti kí tún wà ní ẹgbọ́n gbàtà bá wọnú ìròyìn lọ́wọ́. Ẹgbẹ́ òṣèlú NNPP àti APC wọ́n mọ̀ tí ń bára wọn fà á lórí ìkíni. Ẹgbọ́n The Guardian ńlọ́kọ̀ròyìn.
Nínú ìwé ìròyìn The Nation náà ni eléyìí tún wà o, níbi tí ẹni tí ṣe Fubara, gómìnà ìpínlẹ̀ Rivers, tó hàn ti sọ̀rọ̀. Ó ní ààrẹ hàn serious, ààrẹ ò mọ̀ ṣe rárá pẹ̀lú ọ̀rọ̀ àwọn Ògóni yìí. Ẹ̀hẹ́n, bàbá ò mọ̀ ṣeré, bàbá wọn serious pẹ̀lú àwọn Ògóni. Ẹ̀hẹ́n, Fubara ló sọ eléyìí nínú ìwé ìròyìn The Nation ni mo sì mú síta.
Ẹ máa bọ̀wọ̀ fún ẹ̀tọ́ ọmọnìyàn o, ẹ máa bọ̀wọ̀ fún ẹ̀tọ́ ọmọnìyàn tó ń ti àwọn ìdájọ́ ilé ẹjọ́. Agbẹjọ́rò àgbà fún orílẹ̀-èdè Nàìjíríà, adájọ́ àgbà fún orílẹ̀-èdè Nàìjíríà, òun ló sọ tó sọ fún àwọn tí ó ní ń ṣe pẹ̀lú ọ̀rọ̀ òfin, pàápàá jùlọ agbẹjọ́rò àgbà tó ń ti àwọn ẹni tí ṣe ìpẹ́tọ́ àgbà ní orílẹ̀-èdè yìí, pé wọ́n bọ̀wọ̀ fún òfin o, kí wọ́n má fi ojú òfin orílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n má fi mọ yíyẹ ẹ̀pẹ̀ lórí ìkíni. Ẹgbọ́n The Punch ńlọ́kọ̀ròyìn.
Nínú ìwé ìròyìn Punch tó kà dákẹ́ náà ni eléyìí wà tí mo sì gbéra pa lọ sípínlẹ̀ Ọ̀ṣun, níbi tí ó ti jẹ́ pé àwọn ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n mà ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kan tó ń jà ròyìn wípé táwọn ẹgbẹ́ òṣèlú APC sọ sí Adeleke wípé Adeleke yún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ló mà jẹ́ pé àwọn Àmọ̀tẹ́kùn ló ń lò láti fi ṣe ìkọlù ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tí àwọn ẹgbẹ́ òṣèlú PDP sì ti wá dáhùn padà pé rárá o, àwa kọ́ o. Nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn The Nation ní eléyìí wà, níbi tí ẹnìkan tí ó jẹ́ àgbà tuntun ṣe ààrẹ fún àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn Afẹ́nifẹ́re yún, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ ẹ̀ ti ṣe National Youth President tí wọn ó ní ọwọ́ àwọn ajínigbé ni ó mọ̀ wà ní àkàtà wọn lásìkò yìí, nígbà tí ó ń ké tantan pé ẹ dákun, ẹ ṣàánú òun, ẹ ṣàánú òun, ẹ ṣàánú òun. Ọmọọba Ẹniọlá Ọ̀jájúní ó ní ó sọ ọ̀rọ̀ yìí. Níbo ló ti sọ? Kí ló ṣẹlẹ̀? Bó ló ṣe lọ? The Nation ńlọkọ ẹ gbọ́ nígbà tá a bá wọnú ìròyìn lọ́wọ́.
Ààrẹ mà ti ké sí gbogbo àwọn alẹ́nulọ́rọ̀ àti àwọn ẹ̀ka kọ̀ọ̀kan ní iléeṣẹ́ ìjọba káàkiri pé wò ó, ẹ jẹ́jọ́ fọwọ́sowọ́pọ̀ ká bàa lè ṣẹ́gun àwọn báńdíìtì abètè jẹ̀rànjẹ̀ràn, àwọn ajínigbé àti àwọn kọ̀lọ̀rọ̀ sí míì tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn The Nation ni mo ṣe wà, níbi tí ẹni tí ṣe adíje dupò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú AAC ní ọdún 2023, Ọmọyẹlé Sowore, níbi tí ó ti ń fi àwọn ọ̀rọ̀ kan tó ti ń fi ń sọ̀kò ọ̀rọ̀ sí àwọn iléeṣẹ́ ọlọ́pàá tó ń ti àwọn àjọ EFCC tí ń bẹ ní ilé ẹjọ́ gíga ní Èkó. Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló fà á? Ibo ló ti sọ ìǹtọ́ sọ? Kí ló wí? Kí ló fà á tó wíhùn? Ẹ gbọ́, The Nation ńlọ́kọ̀ròyìn.
Àyànfẹ́ Sokoto yá o, ó ti yá pápápá. Àní gómìnà ìpínlẹ̀ Sokoto ló mà ti pìyàmọ́ owó kan tó tó ₦285 million ló fi ní ẹ wò ó, àní ẹ fi di àwọn nǹkan kàǹdìkàǹdì fún àwọn olórí ẹlẹ́sìn nípínlẹ̀ náà fún àsìkò ààwẹ̀ Ramadan tó wọlé dé wẹ́rẹ́. ₦285 million ó pọ̀. Nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch ẹ̀ síta.
Níwọ̀nba àgbà tó ti lọ Sókótó, ò jẹ́ kémi náà kí n sáré dé ẹ̀yìn ìpínlẹ̀ Kaduna, kí n gbabẹ̀ dé Kano, níbi tí àwọn ẹgbẹ́ òṣèlú NNPP tí wọ́n ti ń sọ̀rọ̀. Wọ́n ní ẹgbẹ́ òṣèlú NNPP yìí, ìyún New Nigeria People Party, ni wọ́n mọ̀ ti sọ ọ́ wípé àwọn ọmọ ẹgbẹ́ àwọn tí ó tó mẹ́ta, ọ̀kan tó jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣòfin àgbà àti méjì nínú ẹgbẹ́ òṣèlú nínú ilégbìmọ̀ aṣojú ṣòfin, wọ́n ní wọ́n ti ga tán, wọ́n ga tán. Kí wàá lẹ̀ ga tán fún gíga tán tẹ́ ẹ ga tán, ẹ̀ kò lẹ́gbẹ́ náà kí títí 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 tá a fi mọ rí ti yín rò. Ẹ̀ẹ́ à ọ̀dà ẹ gbọ́, The Guardian ńlọ́kọ̀ròyìn.
Nínú ìwé Ìròyìn Vanguard ní eléyìí wà níbi tí ààrẹ ti sọ pé ṣé rí ètò ìkànìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà wa tí ó wáyé yìí, bàbá ní ṣé rí ètò ìkànìyàn ọ̀hún ló gbọ́dọ̀ accurate, ó gbọ́dọ̀ dúró déédéé. Ó ní a sì tún gbọ́dọ̀ lo ìlànà wípé tẹ̀ka-tẹ̀ka láàfimọ̀ ṣé o. Òun ni bàbá sọ nínú ìwé ìròyìn Vanguard ni mo ti fà á síta.
Nínú ìwé ìròyìn The Nation ni mo wà báyìí, níbi tí àwọn ẹgbẹ́ òṣèlú PAPC ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n ti ń sọ wípé ìbúra tí Adeleke búra fún kó tó wọnú ọ́fíìsì, ó ti ń takò gbogbo tí ó sọ pé òun ó ṣe gẹ́gẹ́ bí gómìnà lábẹ́ òfin. Wọ́n ní ó ti ń takò ọ̀rọ̀ ìbúra rẹ̀ sí ipò gómìnà. Níbo ló ti takò tá ń sọ ẹ gbọ́, The Nation lọ́kọ́.
Ọlọ́run mọ́mọ́ jẹ́ àníyá bú o, kọ́lọ́run kó ṣàánú wa. Ìyá kan mà ní ló bá mú ọmọ tó ṣẹ̀ṣẹ̀ bí, ọmọ tuntun jòjòló, ló sì mú ọmọ náà ló sọ ọ́ lójú fèrèsé ilé ìtura kan tọmọ òun tó fi jẹ́ Ọlọ́run pè.
Àmín o.
Kọ́lọ́run kó ṣàánú wa. Ní orílẹ̀-èdè Paris ní eléyìí ló ti ṣẹlẹ̀. Ah, it is well. Nínú ìwé ìròyìn Vanguard mo ti fà síta.
Ẹni tí í ṣe ààrẹ fún àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ kan tí ń bẹ ní ìpínlẹ̀ Delta, ó mọ̀ ní ó ti sọ̀rọ̀ o wípé ẹ wo òun gẹ́gẹ́ bí ààrẹ fún àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ yìí pé wọ́n mọ̀ fẹ́ wọ́n mọ̀ àwọn ọlọ́pàá wọ́n mọ̀ ń fi dúnkokò mọ́ ẹ̀mí òun ni, wípé wọ́n àwọn gbẹ̀mí òun àbí àwọn ó ṣe nǹkan kan látàrí pé kíni, torí pé òun ò fún ẹ ní ẹ̀yìn ₦500, 50 náírà gẹ́gẹ́ bí owó pé ẹ̀jẹ̀ ń kọjá.
Ẹ wo eléyìí àti àwọn míì náà ni ẹ máa gbọ́ ṣẹ́ dábàá tún wọnú ìròyìn. Ah, honestly, kẹtẹpẹ gẹ́gẹ́dẹ́ gbogbo ẹ̀ ní ó gbiná papọ̀ mẹ́.
Ọ wá wọlé ká mọ̀ lọ lóníṣe.
Ẹ nínú ìwé ìròyìn The Nation náà ní eléyìí wà níbi tí ààrẹ mà ti sọ̀rọ̀ yìí. Ààrẹ Bọ́lá Tinubu, bàbá ní mo máa understand gbogbo challenges yín, àní mo mọ̀ mọ́ gbogbo ìṣòro tẹ̀ ń kojú. Àyànfẹ́ kò tí ì jẹun àárọ̀, bàbá mọ̀ sí o. Wọ́n sì ní sẹ́rí wọ́n mọ̀ pé ò tí ì jẹun.
Wọ́n mọ̀ kí tí ì jẹun sọ. Sọpọ́lọ̀.
Ẹ̀rọ mélòó ní sọ títún àmọ̀ pé lọ́hùn lé lórí.
Ó ti tán, ó ti ẹ̀ ti tán. Mi ò bínú mọ́.
Wọ́n ní gbogbo àwọn ìṣòro torílẹ̀-èdè Nàìjíríà ń kojú báyìí làwọn mọ̀, tó sì jẹ́ wípé àtúnṣe àti àtúntò ni yóò dé bá gbogbo ẹ̀ báyìí. Nínú ìwé ìròyìn Vanguard ní eléyìí, ìwé ìròyìn The Nation ní eléyìí wà. Ààrẹ Bọ́lá Tinubu lọ́mọ̀ ti sọ̀rọ̀ ìdánilójú fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà látàrí ètò ọrọ̀ ajé tó ń ṣe ségesège bí nǹkan kínní àwọn obìnrin kọ́ ẹ̀ wò ó láìpẹ́ yìí, láìpẹ́ jọjọjọjọ báyìí ni ó mà di ohun àfisẹ́yìn o. Bàbá ló sọ̀rọ̀ yìí tó sì ní àwọn máa mọ ìyà táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń jẹ látàrí àtúntò ètò ọrọ̀ ajé eléyìí tó wáyé ní ìṣèjọba ààrẹ yìí tó bẹ̀rẹ̀ ní ọdún 2023, tó sì sọ̀rọ̀ wípé ṣé rí gbogbo àwọn kinní yìí báyìí, òun ni ó ti jẹ́ wípé yóò di ohun àfisẹ́yìn níwọ̀nba ìgbà péréte tó kù. Ààrẹ ló sọ eléyìí níbi ìpàdé ẹlẹ́ẹ̀karùn-ún tí àwọn ọ̀gá àgbà àwọn ọlọ́pàá ṣe, èyí tó wáyé nílùú Abẹ́òkúta tí ṣe lùlù ìpínlẹ̀ Ògùn. Nígbà tí wọ́n sọ̀rọ̀ lórí ìpàdé ọlọ́jọ́ 3 ọ̀hún, ààrẹ ti ṣe aṣojú láti ọwọ́ ẹni tí ṣe igbákejì rẹ̀ yún Kashim Shettima ló sọ wípé ọkàn wa báyìí ló lọ sọ́dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ààrẹ máa mọ gbogbo àwọn ìṣòro tí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń kojú, ó sì fi dá wọn lójú pé ṣẹ́rí bíi ká sùn lálẹ́ báyìí, nígbà tó bẹ di àárọ̀ báyìí, ṣẹ́rí gbogbo ẹ̀ yóò sì di ohun àfisẹ́yìn o. Ó ní ẹ wò, orílẹ̀-èdè Nàìjíríà ní ó padà dé èbúté ògo, ẹ fi ọkàn balẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní ṣẹ́rí àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ nípa ètò ààbò yìí, ó ní ṣẹ́rí àwọn nǹkan wà tí wà tó jẹ́ pé wọ́n ti gbé àwọn ẹlẹ́ṣọ́ aláàbò kan dìde lábẹ́nú láti mójútó agbègbè àti àwọn olókoòwò ní àdúgbò kí àwọn okòòwò kó túbọ̀ lè lọ síwájú sí o. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní àwọn ìdojúkọ tó jẹ́ pé à ń kojú láti bí ọdún mélòó kan sẹ́yìn látọwọ́ àwọn oríṣiríṣi àwọn èèyàn tó jẹ́ pé ó ti fà á tí ò fi sí ààbò lórí oúnjẹ wa mọ́, tí ètò ààbò wa gan fi mẹ́ẹ̀, kò sí iṣẹ́, nǹkan ń lọ sókè, àwọn ọ̀nà gan ò dá báyìí. Ó ní ṣe rí àkókò tá a wà yìí, gbogbo ìṣòro òun lámọ̀, tó sì jẹ́ wípé ṣíṣe báyìí láṣẹ gbogbo ẹ̀ o, tí gbogbo ẹ̀ yóò sì di ohun àfisẹ́yìn. Ó ní tẹ́ ẹ bá rántí, tẹ́ ìgbàgbé wípé ààrẹ ló mà ti tẹ́ pẹpẹ àtúntò àwọn ọ̀nà láti ṣe àwọn àkànṣe ọ̀nà láti mú kí àwọn ètò ọrọ̀ ajé wa kó.
Túbọ̀ ṣe dáadáa sí láwọn agbègbè àti láti mú àdínkù bá àwọn nǹkan tó wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà wà yìí. Ẹ wò ó, nígbà tí Shettima ń sọ̀rọ̀, ó sọ oríṣiríṣiríṣiríṣi ọ̀rọ̀. Lára àwọn tí a máa rí níbi ìpàdé ọ̀hún náà láti rí gómìnà ìpínlẹ̀ Ògùn, ìyún Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, àti ọ̀gá àgbà fún àwọn ọlọ́pàá ní orílẹ̀-èdè Kenya tí ń ṣe Wanda àti Douglas Kanja. Oríṣiríṣi àwọn èèyàn ló máa wà níbí bíi ibẹ̀ láti rí ẹni tí ṣe Delta Development Commission, tí ẹni tí ṣe ọ̀gá wọn, Dókítà Samuel Ogbuku, àti àwọn míì. Ẹ wò ó, kókó ìròyìn ọ̀hún ni pé gbogbo ìṣòro tá à ń kojú lórílẹ̀‐èdè Nàìjíríà ní ààrẹ mọ̀ sí, tó sì jẹ́ wípé gbogbo ẹ̀ báyìí ní ó padà di ohun àfisẹ́yìn tí àtúntò tí ó sì dé. Bẹ́yìn bá fẹ́ ṣèrí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Punch ni mo ti kọ́kọ́ fẹ́ mú eléyìí, níbi tí ẹni tí í ṣe adájọ́ àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà, iyún Chief Justice of Nigeria, CJN, Justice Kudirat Kékeré Ẹkùn, tí wọ́n ti ń sọ̀rọ̀ sétí gbogbo àwọn ọmọ ènìyàn tó ń ti àwọn olùgbé àti àwọn òṣìṣẹ́ ìjọba ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn agbófinró. Ẹni tí í ṣe adájọ́ àgbà fún orílẹ̀-èdè Nàìjíríà yìí, iyún Justice Kékeré Ẹkùn, adájọ́ Kékeré Ẹkùn, ni wọ́n sọ̀rọ̀ wípé ẹ wo, kíkéré labẹ́rẹ́ kéré, kì í ṣe mímì fẹ́ díẹ̀, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ìlànà ètò ìdájọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé gbogbo ẹ̀yin tí ẹ bá ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ àti mọ́ mú kí òfin kí ó lè dúró déédéé, ẹ dákun, ẹ jẹ́ kí a rí i pé a ṣiṣẹ́ yìí ní ìlànà tí ó tọ̀nà tí ó sì tọ́. Nígbà tí ó ń sọ̀rọ̀ wípé òun ké sí gbogbo àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ agbófinró, pàápàá jùlọ ẹni tí í ṣe ìpẹ́tọ́ àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà, Káyọ̀dé Ẹgbẹ́tókùn, wípé kí wọ́n máa tẹ̀lé ìlànà òfin o, pàápàá jùlọ ọ̀rọ̀ àṣẹ tí ilé ẹjọ́ bá ti pa. Nígbà tó ń sọ wípé eléyìí gangan ni yóò mú kí orílẹ̀-èdè Nàìjíríà kí ó ní ààtò tí à ń tẹ̀lé, pàápàá jùlọ láti mú kí àwọn èèyàn tí ó jẹ́ aráàlú ní orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n lè máa bọ̀wọ̀ fún òfin tó ń ti ìdájọ́, wípé èwo ni kí ilé ẹjọ́ dájọ́ kí iléeṣẹ́ ọlọ́pàá ní irọ́ pé ti àpò wọn wọ́n sọ. Nígbà tí ó ń sọ̀rọ̀, ó sọ̀rọ̀ yìí nígbà tí Ẹgbẹ́tókun, iyùn IG, ẹni tí í ṣe ìpẹ́tọ́ àgbà fún orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n ṣe àbẹ̀wò sí ní ọ́fíìsì rẹ̀ ní Àbújá. Ibẹ̀ ló ti sọ gẹ́gẹ́ bí ẹni tí í ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn fún ẹni tí í ṣe adájọ́ àgbà yìí tí ó sọ jáde, Tóbi Ṣóníyì. Ó ní ọkọ̀ jáde tó sọ di ọ̀rọ̀ tí ó fi lé àwọn oníròyìn lọ́wọ́, tí àwọn sì sọ di ìròyìn tí gbogbo wa ń kà, tí ẹ̀yin fi ń láǹfààní láti gbọ́. Ẹni tí í ṣe adájọ́ àgbà Kékeré Ẹkùn yìí ni ó wá tẹnpẹlẹmọ́ wípé ṣe rí ìlànà òfin, ó jẹ́ ìlànà tí ó yẹ kí gbogbo wa tó lórí tẹlẹmù àti agbófinró ni gbogbo wa pátápátá ní àwẹ̀ àwà lábẹ́ òfin, wípé bá a bá wá ti kọ̀ tí a mọ̀ tẹ̀lé ìlànà òfin tàbí mọ̀ ṣe gàrú sí ìdájọ́ tí ilé ẹjọ́ bá ti pa, wípé eléyìí a máa jẹ́ kí àwọn aráàlú kí wọ́n mọ̀mọ́ kọbi ara sí ọ̀rọ̀ òfin, pàápàá jùlọ kò ní í jẹ́ kí wọ́n ní ìbọ̀wọ̀ fún ilé ẹjọ́ pé ṣebí ilé ẹjọ́ wọ́n wí tiẹ̀ ni níjó ní lágbájá ṣe ó mú jẹ, tàmẹ̀dún ṣe ó mú jẹ, lámọ̀yìn ṣe ó mú jẹ, làkàṣègbè náà ṣe tiẹ̀ ó mú jẹ, kí wàá lóde tèmi ó ṣe tèmi tí wàá ní ilé mú jẹ. Ó ní ìdí rèé tí ó fi mọ̀ fà á pé àwọn èèyàn àmọ́ gbà pé bí ilé ẹjọ́ bá ti pàṣẹ kò sọ̀rọ̀, pé làkà sọ̀rọ̀ lásán ni ọ̀rọ̀ ilé ẹjọ́. Ó ní eléyìí tí ò sì da fún àwùjọ tí ó bá jẹ́ ìlànà ètò ìjọba àwa ara wa ní à ń tẹ̀lé. Ó ní ẹ̀wọ́ ẹ ṣọ́ṣe o ní orílẹ̀-èdè Nàìjíríà láti mú kí òfin wa kí ó ní ìbọ̀wọ̀ fún tí ó lóòrè dáadáa. Ẹ wo ọ̀rọ̀ yẹn pọ̀, bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ẹ lọ sínú ìwé ìròyìn The Punch tó jáde fún tàárọ̀ òní.
Àyànfẹ́, kò sọ́wọ́ mi níbi àbòsí o.
Jẹ́ ìwọ́wọ́ rẹ̀.
Kò sọ́wọ́ mi níbi Ọwọ́ mi rè funfun.
Jẹ́ ìwọ́wọ́ rẹ̀. Só funfun, jẹ́ ìwọ́wọ́ rẹ̀.
Kò sọ́wọ́ mi níbi mọ̀dàrú o, Adeleke ló sọ eléyìí o.
Láì wọ glove.
Ẹ wo àwọn ẹgbẹ́ òṣèlú PDP lọ́mà ti sọ̀rọ̀ tí wọ́n sì ti fohùn léde lórí ẹ̀sùn táwọn ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀ṣun fi kan gómìnà Adémọ́lá Adélékè wípé ó máa ń lo àwọn Àmọ̀tẹ́kùn láti fi ṣe ìkọlù ní. Ẹ wò ó, nínú ìwé ìròyìn Punch ní eléyìí wà.
Àwọn ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n mà ti sọ̀rọ̀ lórí gómìnà Adémọ́lá Adélékè wípé níṣe ni bàbá máa ń lo àwọn ẹlẹ́ṣọ́ aláàbò láti fi ṣe ìkọlù sí àwọn tí ó jẹ́ kánsẹ́lọ̀ àti ṣíàmáànù, èyí tó ti sọ wípé kí wọ́n má ṣe lọ sí iléeṣẹ́ ìjọba tí ó wà nípínlẹ̀ Ọ̀ṣun. Àwọn ẹgbẹ́ ọ̀hún ni wọ́n ní iṣẹ́ rí ìgbésẹ̀ tí gómìnà Adeleke gbé yìí, wọ́n ní ìgbésẹ̀ ìtanijẹ ní ọ̀nà láti ṣe ìkọlù sí àwọn alága ìjọba àbílẹ̀ àti àwọn kánsẹ́lọ̀. Nínú àtẹ̀jáde kan tó fi léde tí àwọn ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n sì ń kojú Adeleke wípé ó ń lo ọgbọ́n, ó sì ń wá ìlànà tí ó fi lo àwọn àmọ̀tẹ́kùn yìí àti àwọn míì nípínlẹ̀ náà láti fi ṣe ìkọlù ní. Kódà wọ́n tún sọ wọ́n ní ó tún kó àwọn èèyàn wá láti ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Niger láti wá fi ṣiṣẹ́ ẹbí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Nínú àtẹ̀jáde ọ̀hún tí wọ́n sọ wípé Adeleke ni ó mà jẹ́ wípé ó dá àwọn alága ìjọba àbílẹ̀ pé kí wọ́n má ṣe lọ sí iléeṣẹ́ ìjọba fún àkókò yìí. Ẹni tí ó jẹ́ Kọ́lá Ọlábísí tí sì ṣe adarí sí ọ̀rọ̀ ìròyìn àti ọ̀rọ̀ ìròyìn yìí àti ìbáraẹnisọ̀rọ̀ ló buwọ́lu ìwé ọ̀hún wípé àwọn ẹgbẹ́ òṣèlú APC náà wá sọ̀rọ̀ pé kí ni gan wọ́n ní ṣe rí ọ̀nà tí gómìnà ń gbà yìí pé káwọn èèyàn má ṣe dé tòsí ibi ilé ìjọba ìbílẹ̀. Ó ní gómìnà ló mà mọ ohun tó ń ṣe, ṣé bí gbogbo àwọn eléyìí ó mà fi ó fẹ́ fi dá nǹkan lẹ̀ ni, ó mọ nǹkan tó ń ṣe. Àwọn ẹgbẹ́ òṣèlú APC yìí ń gbọ́ya wọ́n bá tún wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní ṣe rí gómìnà Ṣèyí Mákindé, wọ́n ní àti alága àwọn ẹgbẹ́ òṣèlú PDP tó jẹ́ àwọn gómìnà ìyẹn PDP Governors Forum, Senator Bala Muhammed, wọ́n ní òun gan wà lára àwọn tó wá dá ìjà sílẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun o àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní nígbà táwọn ẹgbẹ́ wọn máa sọ̀rọ̀, wọ́n ní gómìnà Ṣèyí Mákindé òun ló jẹ́ pé wọ́n máa kó àwọn ọmọ ìta wá láti ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun o. Wọ́n ní tó sì jẹ́ pé ó bò wọ́n lójú tí ó tó dọ́gbọ́n ṣe é lásìkò tí wọ́n ṣe ìfinijoyè fún àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn sí ìjọba ìbílẹ̀. Wọ́n ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lòun gan kó tọ́ọ̀gì wá. Nígbà wọ́n sọ̀rọ̀, wọ́n ní ṣe rí Bala Muhammed yìí, òun tiẹ̀ tó ṣe tí ó jẹ́ ààrẹ alága àwọn ẹgbẹ́ òṣèlú PDP, àwọn tó jẹ́ gómìnà wọn, ó ní eléyìí tẹ̀ ló máa kó àwọn ọmọ ológun wá láti ìpínlẹ̀ Niger Delta, ó ní wá sí ìpínlẹ̀ Ọ̀ṣun láti wá dá wàhálà lẹ̀. Ó ní ẹ rí pé àwọn gómìnà méjèèjì yìí wọ́n mọ ohun tí wọ́n ń ṣe, àwọn náà lọ́wọ́ ń bẹ̀, wọ́n lọ́wọ́ níbi nǹkan tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Ó ní àá wọ́n mọ ohun tó ń ṣe. Nígbà táwọn ẹgbẹ́ òṣèlú APC ó máa sọ̀rọ̀, wọ́n ní ṣe láwọn ọmọ ológun yìí, ṣe mọ̀ pé tí wọ́n ń wọ aṣọ yìí, àwọn nǹkan ló ń dá wàhálà lẹ̀ níbi tí wọ́n ti wá, ẹ wá kó wọn wá, ṣàwọn yìí kọ́ ló ń jíyàn gbébi tí wọ́n wá, àwọn náà ni ẹ kí ló wá dé tẹ wá tún kó wọn wá pé kó wá máa ṣèkà fáwọn èèyàn wá ń bí. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde òun ṣe sọ, àwọn ẹgbẹ́ òṣèlú APC wọ́n wá ní ṣé rí o ẹ̀yin àmọ̀tẹ́kùn tí wọ́n ń lò fún iṣẹ́ yìí, wọ́n sọ̀rọ̀, wọ́n ní àwọn àmọ̀tẹ́kùn lábẹ́ ẹni tí í ṣe ọ̀gá àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì Chief Superintendent Adékúnlé Ọmọyẹlé, wọ́n ní ẹ wò ó, ṣé rí nǹkan tí wọ́n gbé lé yín lọ́wọ́ yìí, ẹ sọ ara yín. Wọ́n ní àwọn ọmọ àmọ̀tẹ́kùn yìí ló ti jẹ́ pé wọ́n ti fún láṣọ àti ìbòjú pé wọ́n lè má dá wọn mọ̀ pé ìwà ọ̀daràn ni wọ́n lẹ́yìn ìgbà tí wọ́n bá ṣiṣẹ́ ibi tán. Gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ òṣèlú APC ṣe sọ, àwọn ẹgbẹ́ òṣèlú APC yìí ni wọ́n wá rọ àwọn ẹlẹ́ṣọ́ aláàbò tó máa ń rí sí iṣẹ́ ìwádìí. Wọ́n ní ẹ wò, ẹ lọ sí ilé iṣẹ́ ilé ìgbé ẹni tí í ṣe Adeleke àti ẹni tó jẹ́ olóyè fún àwọn òṣìṣẹ́ Alhaji Kazeem Akínlẹ̀yẹ, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ yẹ̀ wọ́n wò. Ṣé ní gbogbo àwọn kíní ya àwọn ọmọ nǹkan tó ń ṣe, wọ́n kó àwọn ọmọ ìta wá, wọ́n kó àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn wá láti wá da gbogbo ẹ̀rú. Kódà ẹ wo ọ̀rọ̀ ọ̀hún pọ̀, ṣùgbọ́n torí èmi ò ní lè kà á kó má dàbí pé nígbà tó wá múra sí kókókó yìí ẹ kí ni tèmi tó dáwọn ẹgbẹ́ òṣèlú PDP àwọn náà padà sọ̀rọ̀. Wọ́n ní gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí, wọ́n ní irọ́ pátápátá, òfégè ní káàmbọ̀ làwọn ti fẹ́ rí tọ́ọ̀gì. Kí lẹ̀ ń sọ yìí? Àwọ̀ ò ṣe bẹ́ẹ̀. Wọ́n ní sẹ́ni nǹkan tẹ̀ sọ yìí, àwọ̀ ò mọ nǹkan kan pa ẹ̀, torí àwọn náà sọ̀rọ̀, wọ́n ní àwọn náà mọ ewu tó wà níbi kí tọ́ọ̀gì wá dà nǹkan rú, kí ló dé táwọn wá fi gbé tọ́ọ̀gì wá? Àwọn òṣèré ẹ̀, àwọn kọ́ ni àwọn ṣe. Wọ́n sọ̀rọ̀ lóríṣiríṣi. Ẹ wò ó, kọ́lọ́hún kó ṣàánú wa. Bẹ́ẹ̀ ni bá fẹ́ ṣẹ̀rẹ̀ lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation ni mo wà báyìí, níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ pàápàá jùlọ ẹni tí í ṣe ààrẹ fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí í ṣe ọ̀dọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, iyùn ẹni tí í ṣe national president of the Afẹ́nifẹ́re National Youth Council, Ọmọọba Ẹniọlá Ọ̀jájúní.
Ó mọ̀ ló ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ dákun, ẹ ṣàánú òun o, ẹ ṣàánú òun o, ẹ dóòlà ẹ̀mí òun lọ́wọ́ àwọn àkàtà àwọn ajínigbé tí òun wà, láwọn tí wọ́n ń béèrè fún owó pé bàbá dá ọlẹ̀ àgbà 5,000, á gba 1,000 mílíọ̀nù náírà, ₦100 million. Oh my God! Wọ́n ní owó yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní mọ̀ béèrè lọ́wọ́ rẹ̀ ní ọ̀yà àná, ní ọ̀sán àná yìí gangan gangan ni àwọn ajínigbé òun ni wọ́n mú fọ́nrán kan ni wọ́n bẹ̀rẹ̀ náà jù sí ìgboro ayé nígbà tí wọ́n ní kí Ọ̀jájúní fún rẹ̀ ọ̀yà máa rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn tí wọ́n ṣàánú rẹ̀, tí wọ́n sì gbé ìbọn sí ní gògóńgò. Ìbọn AK-47 gangan ni wọ́n gbé sí ní gògóńgò tán wá ní wọ́n wá sí àkálẹ̀ rẹ̀, ọ̀yá máa rawọ́ ẹ̀bẹ̀ sáwọn tó fẹ́ wọ́n dáwọ́ jọ fún ọ. Nínú fọ́nrán ibẹ̀ ni Ọ̀jájúní ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé ẹ dákun o, ó kọ òun ní ọmọọba Ẹniọlá Ọ̀jájúní, ẹ dákun, ẹ ṣàánú òun, Ọlọ́run ṣàánú rẹ o Adéròmú, dákun bá ń sọ bá ń jẹ́ kíkiní yìí kí ọ lọ fà kí gbogbo èèyàn kí wọ́n rí kí wọ́n lè ṣàánú òun, wípé àwọn tí ó bá dá ení tere èjì tere ẹ̀yìn tí wọ́n bá dájọ́ oní 50,000, o 100,000, o 1 million, ẹ dákun, ẹ ṣàánú òun, ẹ dóòlà ẹ̀mí òun. Ta ni Adéròmú? Adéròmú iyùn ẹni tí í ṣe akọ̀wé àgbà, tí í ṣe akọ̀wé àpapọ̀ fún àgbáríjọpọ̀ ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí í ṣe ọ̀dọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, iyùn Abíọ́dún Adéròmú olófi ọ̀rọ̀ ìlédè nígbà tí ó rí kinní yìí tí ó sọ sí ojú òpó ayélujára ni ó náà bá sọ pé ẹ wo, ẹ dákun, ẹ ṣàánú ẹni tí í ṣe ààrẹ wa, iyùn ààrẹ àwọn ọ̀dọ́ fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re káfàtà ní orílẹ̀-èdè Nàìjíríà, nígbà tí ó ń sọ̀rọ̀ wípé ẹ̀yìn ó jẹ́ ohun ìbànújẹ́, ó jẹ́ ohun ẹ̀dùn ọkàn fún òun láti fi ọ̀rọ̀ yìí léde nígbà tí òun rí i pé ẹni tí í ṣe ààrẹ fún àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn ọ̀dọ́ ní abẹ́ ẹgbẹ́ Afẹ́nifẹ́re ní orílẹ̀-èdè Nàìjíríà, iyùn ọmọọba Ẹniọlá yìí, pé ó ní ọmọ ti di pé wọ́n ti ń fi ojú rẹ̀ hàn mọ́ bò, ìpè Ẹniọlá Ọ̀jájúní tí í ṣe ààrẹ wa, ìpè ẹ dákun, ẹ bá wa dóòlà ẹ̀mí rẹ̀, ní tí àwọn ajínigbé ń béèrè fún ó ní 100 mílíọ̀nù náírà, wípé ẹ dákun, ẹ ṣàánú àwọn, ẹ ṣàánú àwọn, wípé ẹ̀yìn tó bá ti rí 100 million pé wọ́n láwọn ò fi ilẹ̀ àti ń dáwó jọ, àti ń ké sí àwọn tí ó jẹ́ olójú àánú ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ dákun, ẹ ṣàánú wa o, ẹni Ọlọ́run bá bùn kó bùn wá o, kí a rí owó kí a sì fi dóòlà ẹ̀mí ẹni wa tí ń bẹ ní àkàtà àwọn ajínigbé, tó sì jẹ́ wípé à ń gbà á ládùúà sì ní ìrètí wípé Ọlọ́run ọba kọ́dàkùn kọ́mọ̀jẹ́ wọ́n gbẹ̀mí ẹ̀ tí wọ́n èéfì lẹ̀ o, torí pé lásìkò yìí wọ́n ti gbé ìbọn fún ní ìbàrá àdí tó jẹ́ pé inú hílà hílo, inú wàhálà tó ń ti ìnira ìní ó ti ń sọ̀rọ̀. Ẹ̀yin tí ẹ wá jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tẹ lẹ́yìn ijú àánú, ẹ dákun o, ẹ bá wa ṣe láti jẹ́ pé ká sanwó ìdóòlà ẹ̀mí fún ẹni tí í ṣe ààrẹ wa, iyùn Ẹniọlá Ọ̀jájúní. Ẹ wo ọ̀rọ̀ yẹn pọ̀ gan-an o. Nígbà tí Ọ̀jájúní sọ̀rọ̀, ó pe àwọn àgbààgbà ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn àgbà nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re tó ń dákọ wọn dákọ wọn, ṣùgbọ́n àsìkò sí fún mi láti máa lọ ṣàṣàṣà nínú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀. Yìí bá fẹ́ mú balance ìròyìn yẹn, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation tó jáde fún ti àárọ̀ níbẹ̀ ńlọ́wà. Ọlọ́run ṣàánú wa o.
Nínú ìwé ìròyìn The Nation tó kà tán lèmi náà ti múrò yìí, níbi tí Fubara, ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Rivers, ìyún Siminalayi Fubara, tó mà ti sọ̀rọ̀ tó ní ààrẹ ló mà ready, Tinubu is very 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 serious o. Ó ní bàbá mà serious pẹ̀lú ọ̀rọ̀ àwọn Ògóni yìí. Òun ni Fubara sọ. Gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara ló mà ti sọ bínú rẹ̀ ṣe dùn tó lórí bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìṣèjọba rẹ̀ bí wọ́n ṣe ṣetán láti gbé ìgbésẹ̀ lórí àwọn ọ̀rọ̀ kan tí ó wà ní ilẹ̀ Ògóni, bí ó ṣe jẹ́ pé ìmọ́tótó sí ládùúgbò náà àti pé agbègbè náà ò dàgbàsókè rárá. Ní ọjọ́ Ajé, nígbà tí ó tẹ́wọ́ gba ẹni tí í ṣe mínísítà fún agbègbè, ẹni tí í ṣe Balarabe Abbas Lawal, àti mínísítà fún ríjíọ́nì ìdàgbàsókè Abubakar Momoh ní iléeṣẹ́ ìjọba tó wà ní Port Harcourt, Fubara ló wá ní ṣẹ́rí ìjọba ìpínlẹ̀ ni wọ́n ṣiṣẹ́ dáadáa láti rí i dájú wípé gbogbo àwọn ọ̀rọ̀ tí ó bá lọ ní ilẹ̀ Ògónì yìí, gbogbo ẹ̀ pátá báyìí ni wọ́n mú gbọ́ o. Fubara ló ní ìjọba ni wọ́n ti rí i dájú pé àwọn èèyàn Ògónì inú wọn dùn látàrí gbogbo àwọn nǹkan tí wọ́n ti fojú gan ní lọ, àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sí wọn lágbègbè ọ̀hún, àwọn nǹkan tí ó ti ṣẹlẹ̀ sí wọn tó ti kó bá wọn pẹ́ wò, ìjọba fẹ́ rí i pé inú wọn dùn. Nígbà tí ó ń sọ̀rọ̀ lórí ipò tí ipò Ògónì ọ̀hún wà, gómìnà ni ṣẹ́rí gbogbo alámọ̀ bí Ògónì yìí bó ṣe rí o. Ó ní wọn ò lómi, kò sí ilẹ̀ tí wọ́n lè ti ṣe ètò ọ̀gbìn, kò sí nǹkan kan, wọn ò lè sin ẹja, wọn ò lè ṣe anything, gbogbo àwọn omi wọn, gbogbo àwọn ẹja wọn ló ti ní kòkòrò. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní ṣẹ́rí nígbà wọn bí ọdún díẹ̀ sẹ́yìn, ó ní ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ń gbé ìgbé ayé tí wọ́n pẹ́ láyé, tí wọ́n lò bí 100 ọdún. Ó ní ṣùgbọ́n nísìn tẹ́ bá rí ọmọ ọdún 25, ẹni ọdún 65, ó ní bẹ́ẹ̀ ni, ó ní èyí tó bá pẹ́ bẹ́ẹ̀ báyìí kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ wọn ló ti ní kòkòrò ń bẹ̀, bẹ́ẹ̀ sì làwọn omi wọn ti ní kòkòrò. Ó ní eléyìí wà lára nǹkan tí ó ń ṣe àkóbá fún àwọn àgọ́ ara wọn o. Ó ní ṣùgbọ́n inú òun dùn lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu pé ààrẹ Bọ́lá Tinubu wọ́n ti mú ọ̀rọ̀ àwọn Ògbóni, wọ́n ti mú kárakára gẹ́gẹ́ bí kíkẹ́ńkẹ́ yín jánijẹ. Ó ní bàbá ti mú gbọ́ o. Ó ní kódà tòótọ́ báyìí bàbá ti ń rí i dájú wípé gbogbo àwọn nǹkan tí ó mẹ́hẹ̀ẹ́ ń bẹ̀ ni wọ́n ti ṣe débi ọ̀rọ̀ ọ̀nà agbára báyìí ni bàbá ń ṣe. Ó ní wọ́n sì ti ń ṣe takuntakun láti lè rí i pé gbogbo àwọn èèyàn Ògóni ni wọ́n ní ìgbé ayé dáadáa. Nígbà tí Fubara ń sọ pé wo eléyìí tí mo tún fẹ́ sọ tí mo sì fẹ́ rọ ẹ̀yin ìjọba àpapọ̀, òun ni pé ẹ lọ ju àwọn nǹkan tí ẹ fẹ́ ṣe síbẹ̀ lọ, àní ẹ go far níbi àwọn nǹkan tí ẹ fẹ́ ṣe ju àwọn nǹkan tí ẹ ní tẹ́ fẹ́ ṣe. Ẹ dénú àwọn èèyàn yìí kí wọ́n dùn, káwọn náà sì mọ̀ pé àwọn máa ní èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ pé gbogbo àwọn alẹ́nulọ́rọ̀, ẹ jẹ́ wọn náà rí i pé ìdàgbàsókè ó ti dé bá agbègbè yìí. Wọ́n ní ẹ wò ó, ṣe rí gbogbo àwọn ilẹ̀ wọn tó jẹ́ pé wọn ò rí nǹkan kan ṣe sí. Ó ní ẹgbẹ́ dàpọ̀, ẹ bá wa wá nǹkan ṣe sí, ẹ jẹ́ wọ́n mọ̀, ẹ bá wa fún wọn ní àwọn nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ. Nígbà tí gómìnà sọ̀rọ̀, gómìnà ní inú òun má dùn tó pọ̀ gan ni o, torí pé ibẹ̀ báyìí ìjọba ti ṣe omi síbẹ̀ báyìí, tó sì jẹ́ pé wọ́n ṣiṣọ́ lójú omi ọ̀hún fún àwọn ará ìjọba àbílẹ̀ ọ̀hún tó wà ní Ògóni. Ó ní ṣẹ́rí pé eléyìí gan jẹ́ àkànṣe iṣẹ́ ńlá. Ó tún wá sọ, ó ní ṣẹ́rí ìjọba ló ti jẹ́ wípé gbogbo àwọn iná tí gẹ́gẹ́ bí ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu ṣe sọ ò pé àwọn iná wọ́n ti lọ mú iná fún wọn láti Eleme, Tai, Gokana àti Kánà. Ó ní láti lè rí wípé iná dé ọ̀dọ̀ wọn dáadáa pé ṣé mọ̀ pé ìlú tí ò bá síná, ẹ wò, ìlú ọ̀hún ò lè tètè dàgbà. Ẹ̀ẹ́ ṣe wọ́n ń bú wa lókè òní, ìlú tí ò bá níná, wọ́n ní sẹ́rí ìlú ọ̀hún kò ní lè tètè dàgbà, torí pé iná ni wọ́n máa fi ṣe gbogbo àwọn nǹkan tí wọ́n bá ṣe ní àdúgbò náà. Bó ṣe sọ, ó ní sẹ́rí bó ó ní ìlú tí ò bá síná báyìí, ó ní kò dáa tó gẹ́gẹ́ bí ó ṣe sọ, nítorí iná báyìí ni wọ́n máa fi lo gbogbo àwọn irinṣẹ́ tí wọ́n ní ní ìlú Ògóni, gbogbo àwọn nǹkan tó ti fàwọ́ ìlú Ògóni ọ̀hún. Ó ní iná báyìí ni wọ́n máa fi ṣe o, nítorí ẹ̀ inú àwọn èèyàn Ògóni sì dùn pé ààrẹ Bọ́lá Tinubu ni ó ti rántí wọn báyìí fún àwọn àkànṣe iṣẹ́, torí pé ẹ mọ̀ pé ní Ọlọ́run bá rántí báyìí, yóò dàbí pólúwa rẹ̀ jẹ bàbá ni, bí kò jẹ tẹ́tẹ́ òun ni. Àwọn ará Ògóni wọ́n ti ń yọ̀. Fubara, gómìnà ìpínlẹ̀ Rivers, òun náà sì ti sọ̀rọ̀. Ó ní ààrẹ mà take ọ̀rọ̀ yín serious, honestly, bàbá ò fọ̀rọ̀ yín ṣeré. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ẹ lọ sínú ìwé ìròyìn The Nation kẹ́ lọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nígbà tó wá sọ̀rọ̀ ṣe òkè òun náà wà nínú ìròyìn tó kàn.
No, kò sínú ìròyìn tí mo kà.
Ó kàn mú mọ́.
Mo kàn ń sọ ni pé Ǹjẹ́ ọ̀la ti níná kan gbẹ̀yìn inú oṣù yìí?
Ókè, ó sọ bí.
Bóyá kan la ṣẹ̀ṣẹ̀ níná.
Sọkọlọ.
Ẹ̀kan òun gan sa, ṣé wọ́n fojú kan náà?
Èmi ò rí náà ni, èmi ò tiẹ̀ mọ̀ pé wọ́n mú ṣé iná sì wà ní orílẹ̀-èdè Nàìjíríà tó wọ bí?
Iná wà lórílẹ̀‐èdè Nàìjíríà, òkè òní náà.
Ọwọ́ bí? Ọmọ èmi ń wò pé sọ́sì wọ bí.
Kò wọ́ bí, kò wọ́ bí.
N tẹ́mi ń sọ.
Ó dàbí pé wọ́n gbàgbé wa ni. Ọ̀wọ́ bí wọ́n ṣe gbàgbé Ògo ni tọ́lọ́run rántí wọn, ó dàbí kébẹ̀ ló ṣe fẹ́ gé.
Ó yá, wàá gbé ohùn sókè ṣá, wàá pariwo, Olúwa jẹ́ kí wọ́n fi iná rántí òkè.
Ẹ̀yin NEPA ẹ̀ sáwọn ṣe dáadáa kẹsì wọn já receipt ẹ̀.
Ó yá, ẹ̀yin NEPA. Wàá
Wọ́n máa ṣe dáadáa kọ́ wọn já receipt ẹ̀.
Wọ́n ì já receipt.
Wọ́n já receipt ló ṣe gẹ́ òun ló ṣe àfẹ́tì.
Àbíkọ́ já receipt kẹ́ ẹ̀ mówó wá.
Ẹ̀ náà.
Owó tí wọn, owó iná tí wọn
Tẹ̀ ẹ̀ fún wa, ẹ̀ sì ń gbowó náà lóṣù, kò dáa.
Ẹ̀yin nu Ọlọ́run.
Ọlọ́run.
Ẹ jẹ́ Múròyìn kà nínú ìwé ìròyìn The Guardian tó jáde fún ti àárọ̀ òní, níbi tí ẹgbẹ́ òṣèlú NNPP, iyùn New Nigerian People's Party, tí wọ́n ti sọ ní àná òde yìí pé ẹ wo, àwọn fún àwọn ọmọ ẹgbẹ́ àwọn mẹ́ta kan, àwọn fún ọ ní ọ̀rọ̀ pé ó yá, ẹ máa lọ lé kẹ́ẹ̀tì ẹ̀ títí títí nígbà tá a fi máa ronú ọ̀rọ̀ yín. Àwọn wo? Ẹnìkan tí í ṣe sẹ́nítọ̀ láti gúúsù Kano, ó ní wọ́n mọ̀ ní kọ́ lọ rọ́kúnlé lórí ọ̀rọ̀ ẹgbẹ́ pé àwọn ò fẹ́ ọmọ for now, indefinite suspension. Èèbó wọ́n ní àwọn fún ní pé kí ó lọ jókòó ńlé láì tí ì ní gbèdéke ọjọ́ táwọn ó pè padà pé kó máa bọ̀ nínú ẹgbẹ́. Kí ni ẹ̀ṣẹ̀ tí ẹni yìí ṣe? Òun nìkan wàá kọ́ ò, àti àwọn mẹ́ta kan ní ilégbìmọ̀ aṣojú ṣòfin tí wọ́n ń ṣojú láti ìpínlẹ̀ Kano bákan náà. Wọ́n ní ẹni yìí, iyún Sẹ́nẹ́tọ̀ Abdulrahman Kawu Sumaila, ó ní wọ́n fi ẹ̀sùn kan kàn wípé ọ̀nlàtàn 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 ṣe kí ni, ọ̀nlàtàn sínú ẹgbẹ́ míì, kò ṣe dáadáa gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ, wọ́n ní eléyìí ó ní àwọn ń wò wípé kò ṣe nǹkan tó yóò ṣe gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́, pàápàá jùlọ àgbà ẹgbẹ́ tó jẹ́ ní ìpínlẹ̀ Kano. Nígbà tó tún wá wò sà, wọ́n lò nìkan kọ́ ò, àti àwọn mẹ́ta kan tí ó jẹ́ pé wọ́n ń ṣojú ìpínlẹ̀ Kano láti tó ń ṣojú ìpínlẹ̀ Kano nínú ẹgbẹ́, nínú ilégbìmọ̀ aṣojú-ṣòfin, House of Representatives. Nínú wọn ni a ti rí Honourable Abdullahi Sanirogo. Sanirogo mọ̀ ní òun mọ̀ rogo ìpè kí ló dé tó fi wá jẹ́ pé ẹ mọ̀ ní kóun kúò ní inú ẹgbẹ́. Àwọn ni bọ́ ọ bá rogo rogo nù o, ò lè dúró nínú ẹgbẹ́ mọ́. Ẹ̀ẹ́ ó nìkan kọ́ o. Nígbà tí wọ́n tún lọ sáà, wọ́n tún mú ẹnìkan tí ó ń sojú láti Rano, iyún Alhaji Abdullahi Rurum. Wọ́n ní òun náà ó ti wùwà rúkèrúdò tó ti dá wàhálà lẹ̀ nínú ẹgbẹ́ NNPP. Ìwọ náà kúò lẹ́gbẹ́, kò kúò ní apábẹ́ nìkan náà bá tún mú ẹnìkan náà tí ó kọ rẹ̀ ń jẹ́ Ali Mahadakin Gini. Wọ́n ní ìgbà tí yìí ń béèrè pé ọ̀dà kí ni n tí òun ṣe, ní wọ́n bá ní gbogbo yín pátápátá àti rí yín o, afẹ́fẹ́ ti fẹ́, àti rí ibi tí ẹ̀dìẹ́ ti ń sẹ̀yọ́, tí ti ń sẹ̀yọ́, wípé eléyìí gangan ló jẹ́ ká rí yín pé ìwọ náà tó ń sojú láti agbègbè Dálà, ó ní a ti rí i pé ó tẹ̀lé ìlànà ẹgbẹ́, èyí sọmọ ẹgbẹ́ rere, torí pé kí ni bó o ti ṣe ń ṣẹgbẹ́ NNPP ló tún nájú wo inú ẹgbẹ́ òṣèlú míì. Wọn ò kọrú ẹgbẹ́ òṣèlú ni ò jẹ́ kémi lè dá kọ. Bí wọ́n bá kọ́ ń sọ, wọn ò kọ́ jù bá ń lọ ni ò jẹ́ kémi lè kà á jù bá ń lọ. Wọ́n lẹ́yìn ọ̀sọ́kà, wọ́n sáà ti ní kí àwọn mẹ́rin kí wọ́n tiẹ̀ kọ́kọ́ lọ rọ́kúnlé nínú ẹgbẹ́. Bọ́n bá wá ní pé ẹgbẹ́ wa gbà wọ́n láàyè láti máa lọ sílé ìgbìmọ̀ aṣòfin àbí wọ́n lọ, wọ́n kọ́ kọjá abẹ́hùn, ẹ̀yin ẹ lọ sẹ̀rí ẹ̀kẹ́ mú balance ẹ̀ nínú ìwé ìròyìn The Guardian tó jáde fún tààrọ̀ òní.
Nínú ìwé ìròyìn Punch ní eléyìí wà, níbi tí gómìnà ìpínlẹ̀ Sokoto Ahmed Aliyu tó ti ní owó kan tó tó ₦285 million. Ó ní ẹ wò ó, ẹ bá fi wá àwọn nǹkan kùndùkùndù fún àwọn olórí ẹlẹ́sìn tí ó jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí nípínlẹ̀ Sokoto. Gómìnà Aliyu Ahmed Aliyu ló ti ṣíṣọ lójú owó kan tó tó ₦285 million.
Ah, mọ̀dá rẹ̀ àgbà ẹlẹ́sìn sì lèmi náà, ṣé máa lọ.
Ó ti gé mi ọbọ̀ tí ó ti kan yín Mẹ́kà.
Ìṣẹ́jú mélòó kì í ṣe.
Ó ní kò tún wá sanwó nìkan o, ẹ bá ń pín àgbàdo fún wọn sí o, àti àwọn tó bá nílò ìrànlọ́wọ́ lásìkò jùmọ́àtì, àwọn olórí ẹlẹ́sìn jùmọ́àtì, àwọn ti naeb. Ẹ wo, ẹ mọ̀ bínú o, bí ṣe mọ̀ pọ̀ kàn mọ̀ jẹ́ wọn lẹ̀ pé gan. Ó sáré
Kọ́mọ́ sí pé.
Ilé jẹ́ wọ́n wá dúró dèmí lẹ́nu géètì láàárọ̀ yìí.
Kò sí ó kọ́ wá
Ẹ lọ àti àwọn olórí ẹlẹ́sìn míì káàkiri ìpínlẹ̀ náà. Aliyu ló sọ eléyìí di mímọ̀ pé ṣé rí àwọn nǹkan tí mo ní wọ́n fún yín yìí, àwọn ọlọ́pàá ní Ramadan package. Ramadan package ni. Gẹ́gẹ́ bí gómìnà ṣe sọ, gómìnà ní eléyìí òun ní láti ran àwọn olórí ẹlẹ́sìn lọ́wọ́ lásìkò ààwẹ̀ yìí. Ó ní gẹ́gẹ́ bí ìgbárùkùtì tí òun lè ṣe fún wọn, ó ní eléyìí òun ní yóò jẹ́ ipa tí òun lè kó lágbọn ìsìláàmù ní agbègbè náà. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní àwọn tó jẹ́ olórí ẹlẹ́sìn, àwọn máàmù yìí, ó ní àwọn yóò gba àpò 5 ti àgbàdo pẹ̀lú owó tó tó 100,000. Ó ní àwọn ti naib yìí, àwọn wọn gba ti àpò àgbàdo mẹ́ta pẹ̀lú 50,000. Ó ní àwọn madhin, Àwọn náà gba àpò àgbàdo 2 pẹ̀lú 50,000. Ó ní eléyìí òun ní láti fi ràn wọ́n lọ́wọ́ àti àwọn mọ̀lẹ́bí wọn lásìkò ààwẹ̀ Ramadan. Ó tún fi kún, ó ní kò wá tán síbẹ̀ o, àwọn tí ó jẹ́ àwọn senior Islamic scholar, ó ní àwọn eléyìí wọ́n gba 200, 300, àwọn senior Islamic scholar tó tó 300 níye. Ó ní àwọn èèyàn kọ̀ọ̀kan yóò gba 200,000. Ó ní àwọn tí ó jẹ́ scholar gangan, àwọn yìí wọ́n gba 100,000, gẹ́gẹ́ bí gómìnà ṣe sọ, tó sì ṣe àtẹnumọ́ wípé ẹ wò, ẹ dákun, ẹ bá mi gba ìwọ̀nba tí mo fún yín bẹ́ẹ̀ tìfẹ́tìfẹ́. Ó ní eléyìí ni láti fi ran iṣẹ́ mi gbogbo àwọn èèyàn tó ń gbé ìpínlẹ̀ Sokoto lọ́wọ́. Nígbà tó tún wá sọ, ó ní ṣe rí àwọn ilé kéwú kéékèèké òun, ó ní tí àwọn ilé kéwú tó tó 23 tó wà níjọba àbílẹ̀ ọ̀hún, ẹ fún ilé kéwú kọ̀ọ̀kan ní 50,000. Ó ní ìyẹn ni pé láti fi gbé ẹ̀sìn dúró ní ìpínlẹ̀ náà. Aliyu ló wá sọ wípé àwọn Islamic organization táwọn tó 150 níye, ó ní ẹ fún wọn ní 300,000 èèyàn kọ̀ọ̀kan. Ó ní ìyẹn ni pé àfi ràn wọ́n lọ́wọ́. Ẹ wò ó, gómìnà máa sọ ọ̀rọ̀ tó pọ̀. Ó ní eléyìí òun láti fi ṣe iṣẹ́ ìsìn bí gómìnà ṣe sọ. Ó ní àwọn ilé ìwé, àwọn ilé mọ́ṣáláṣí mẹ́ta ni wọ́n tún ṣe ní ibẹ̀ náà, àti àwọn tí àwọn míì tí ó tó 30 tí wọ́n sì ṣe lọ níbẹ̀ lọ́lọ́ báyìí. Gómìnà ní ẹ wò ó, ṣe rí eléyìí, ẹ̀jẹ̀ a lè ṣe àṣìṣe ara ṣíṣiṣẹ́ fún Ọlọ́run ni. Ó wáá fi dá àwọn ènìyàn ìpínlẹ̀ Sokoto lójú wípé ṣe rí ìfarajì wa fún ìpínlẹ̀ Sokoto láti gbé Islam ga. Ó ní ẹ wò ó, òun ló dúró déédé. Ó ní àtúnpè sí yín o, ẹgbẹ́rùkù tí wàá kẹsì máa fi àdúrà ran gbogbo àwọn olórí ẹlẹ́sìn lọ́wọ́ àti agbègbè wa yìí kábàlẹ̀ gbórí àìsí ètò ààbò eléyìí tí ó mẹ́ẹ̀ ní agbègbè wa, ètò ààbò wa tí ò dúró déédé àti ní ilẹ̀ wa lápapọ̀. Gómìnà ní ẹ̀wẹ̀ ló wá gbàdúrà fún àlàáfíà, tó sì sọ wípé kí ààwẹ̀ Ramadan tó bẹ̀rẹ̀ yìí kó jẹ́ eléyìí tó ní ìbùkún jùlọ o, tó wá rọ gbogbo àwọn ènìyàn ìpínlẹ̀ Sokoto. Ó ní ẹ wà nínú ìṣọ̀kan, ẹ ní òtítọ́, kẹsì dúró nínú ìdájọ́ òdodo kí gbogbo ẹ̀ kó bá lè di ìrọ̀rùn fún wa. Ẹ wo báyìí bá fẹ́ ṣẹ̀rẹ̀ lọ sínú ìwé ìròyìn Punch, kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ó dán ọ lójú pé o ti kà tán?
Àwo.
Wo àwọn ó kọ tán tó dáhùn òòró kọ mi bẹ̀.
Dákọ mọ́ ó pẹ́ wà ń bẹ̀. Ó ní òun ní to further strengthen grassroots Islamic activity, 10 malamam. Ìwọ náà sì ló pẹ́ wà ń bẹ̀, 10 malamam alu àyànfẹ́s.
Ó fi yàn sí ni.
Tí bó ní ìbọn fi sí ni.
Ẹ mo béèrè ní sẹ́ kò sókọ mi bẹ̀.
Kò tó kọ ẹ bẹ́ẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ print èyí tó kọ ẹ wà ní.
Lánàá wọn ọkàn mi sì ń sọ pé wọ́n pè mí o.
Bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́.
Ṣé wọ́n.
Bó ṣe jẹ́ nìyí, ọlá pé sórí èyí tó pẹ́ wà ń bẹ̀ gangan. Wọ́n tún ní ó padà láwọn iṣẹ́ kan tó tún padà ṣe mọ́júmọ́ ìpè kan tún fáwọn míì lówó. Wọn sì include ẹ̀ lánàá, wọ́n wá fẹ́ fi sí lónìí, wọ́n á ṣẹ̀ṣẹ̀ publish ẹ̀.
Àyà mi já, ẹ̀rù bà mí.
Jẹ́ káyè padà wá gbowó.
Mo tiẹ̀ kọ́ máa ń gbà yìnyín tí ìgbókọ̀ mi gbogbo bó ṣe ń dákọ̀ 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 dákọ̀, sẹ́mi wá sẹ́mi ò ní gbàwẹ̀, sẹ́mi ò ní gbàwẹ̀.
Ó ń kàtìkàtì.
Ẹja kọ̀ǹtìlù ẹ cheun cheun bí ojú ọ̀nà ẹ lẹ́ ń bẹ̀ níbi òwò ẹ̀ ṣe ń gbọ́ wá SIP 89.1 FM náà lẹ́ ń gbọ́. Àjímúná ní ìròyìn tí ó ń dé sí etí ìgbọ̀nyìn o. Ẹ jẹ́ ká kọ̀tìlù nínú ìwé ìròyìn The Nation tó jáde fún ti àárọ̀ òní. Òní eléyìí wà ó níbi tí ẹ ti ṣe adíje dupò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú AAC, African Action Congress, nínú ní ọdún 2023, ìyún sí ipò ààrẹ tí ó lọ nígbà náà, Ọmọyẹlé Sowore. Ó mọ̀ ní tí ọ̀rọ̀ máa ń ṣe gbọmọgbọmọ báyìí lórí rẹ̀. Wọ́n ní lánàá ó ní ọmọ tó dàbí eré bí àwàdà bí àwàdà kẹ́ríkẹ́rí tó tún fẹ́ dàbí yánpọnyánrin tó ti wàhálà lọ, ọpẹ́lọpẹ́ pé Ọlọ́run tó ní kí àlàáfíà kó jọba. Ọ̀rọ̀ yìí ni kò bá di yánpọnyánrin o ní ilé ẹjọ́ gíga tí ń bẹ ní Àbújá, Federal High Court tí ó wà ní Àbújá. Ibẹ̀ ni ó ti fẹ́ wọlé. Ǹjẹ́ kí ni ó fẹ́ wọlé fún ni? Ló bá mú fọ́nrán, ló bá mú fóònù rẹ̀ níbi ń ṣe àkálẹ̀ bí ó ṣe wọ inú ọgbà àyíká ilé ẹjọ́ nù. Kí lọ́wọ́ bẹ̀ fún ni ni àwọn ọlọ́pàá bá gba yà pé arákùnrin, kí ni ó ṣẹlẹ̀? Àní kọ́ ọmọ wọlé, ta ló fọ́ láṣẹ láti wọlé? Ó ní irú ọ̀rọ̀ kàtìkàtì wo nù? Ta ni yọ̀ọ̀bọ̀ àbá mi pé òun kí n kọ́kọ́ wá gbàṣẹ lọ́wọ́ òun láti wọ inú ọgbà ilé ẹjọ́ ńgbà tó ní ẹjọ́ jẹ́? Ó ní ọ̀rọ̀ yìí ni ó ń sọ bí ó ti ṣe di pé àwọn àjọ EFCC, àwọn òṣìṣẹ́ àjọ EFCC àti ti iléeṣẹ́ ọlọ́pàá tí kì í ṣe pé wọ́n fi wọ́n síbẹ̀ gẹ́gẹ́ bíi pé àwọn ní ń ṣiṣẹ́ ní ọgbà Ilé ẹjọ́ ọ̀hún, nígbà tí wọ́n bọ́ ṣe gbáyà báyìí, ńlọ́ba bẹ̀rẹ̀ sí ní ṣe àkálẹ̀ ọ̀hún, ní ṣe àkálẹ̀ fọ́nrán ọ̀hún, ló bá jù sójú òpó ayélujára níbi tó ti sọ̀rọ̀ wípé ta ni. Nígbà wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni ẹ̀yin bó ló ń lọ, arákùnrin, àní ó dúró, ó ní kí ni sẹ́mi lẹ́mọ̀ dẹ́rùbà, anybody ò lè dẹ́ alẹ̀ mọ́ Káyọ̀dé mi o, wípé òun lẹ́jọ́ jẹ́, òun ní nǹkan ṣe ni o, pé ńgbà tó wọ́n ṣe Yahaya Bello bó ṣe sọnù o. Ta ni Yahaya Bello? Ẹni tí ṣe gómìnà àná ní ìpínlẹ̀ Kogi, tí òun náà sì ń jẹ́jọ́ lórí owó kan tí ẹ̀bẹ́yìn ọ̀gbàgbé, lórí owó kan tí ó tó mílíọ̀nù ó lé mílíọ̀nù lọ́nà 80 náírà, nígbà tí ó wà ní ilé ẹjọ́ ní àná tí wọ́n ń gbọ́ ẹjọ́ rẹ̀ ní àná, nígbà tí wọ́n ń béèrè lọ́wọ́ rẹ̀ pé bó ló ṣe lọ, bó lọ̀rọ̀ owó yìí ṣe jẹ́, iyùn ₦80.2 billion tí wọ́n ní ó gbé fògánà ní ìlànà tí kò sí ní ilẹ̀. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀, wọ́n ní wọ́n wá pe ẹnìkan tí yóò wá jẹ́ bí ẹlẹ́rìí láti wá sọ̀rọ̀ pé bó ní owó ṣe jẹ́ tí ó wá sí àkàtà iléeṣẹ́ tiẹ̀. Nígbà tí ẹni yìí náà tí ó sọ̀rọ̀ yìí, Ṣẹ́gun Adélékè, ẹni tí í ṣe alábòjútó àgbà fún iléeṣẹ́ kan tí wọ́n pè ní Eva Property, ẹni yìí ó ní ó wá sọ níwájú ilé ẹjọ́ pé ẹ wo, ẹ̀yin ẹ dákun o, ẹ má fi ọ̀rọ̀ kọ́ ọkọ̀ ọkọ̀ ńlọ́rùn o, èmi ọ̀mọ́ ń pa gbogbo bí owó ibi owó ti wá, èmi ọ̀mọ́ ń pa rẹ̀, àwa ń tajà, à ń ṣiṣẹ́ wa ni. Gẹ́gẹ́ bí alábòjútó àgbà fún iléeṣẹ́ òun yìí, general manager fún iléeṣẹ́ kan tí wọ́n pè ní Eva Property Limited, wípé àwọn fẹ́ ta ilé ni kàṣàdédé nígbà tí wọ́n sì mọ dúnàdúrà pé ọ̀tọ̀ ni ẹni tí ń bá wọn dúnàdúrà, pé kódà ó kọ Yahaya Bello kò sí nínú ọ̀rọ̀ òun rárá rárá ni, tó sì jẹ́ pé nígbà wọ́n san owó ń pé owó náà kò sí orúkọ Yahaya Bello nínú orúkọ ẹni tó sanwó. Ó ní in tóun mọ̀ nù tóun o, wípé bí owó ṣe wọlé, ó wọlé sí àkàtà iléeṣẹ́ tí àwọn sì ta ẹni tí àwọn ní tà gẹ́gẹ́ bí dúkìá tí àwọn máa ń tà, bí ilé, bí ilẹ̀, àwọn nǹkan nǹkan báwọn. Kí ni ọ̀rọ̀ yìí ní ń lọ nílé ẹjọ́ lọ́wọ́ tí sọ Ọmọyẹlé Sowore tóun fi wọlé ní ẹ bá wá gba ya pé ẹ má lọ, arákùnrin, ibo lọ ń lọ, ibo lọ ń lọ, ńlọba ní sẹ́mi jẹ́ Yahaya Bello tí ó jẹ́ pé ó jí owó gbé, ṣùgbọ́n ẹ lè halẹ̀ mọ́, ó rìn freely, ó rìn lọ́fẹ̀ẹ́ lè láì ṣe pé láìsí wàhálà kankan. Òun tóun wá jẹ́ pé òun ò ní wàhálà, òun ò ní ọ̀ràn kankan tó ń dá, òun lè rìn, òun lè yan fanda, wípé òun lẹ̀ wá máa ń gbáyà pé ẹ ti ẹ jẹ́ mọ́ dé ọ̀dọ̀ òun, ẹ jẹ́ mọ́ dé ọ̀dọ̀ òun, ẹ̀yin ọlọ́pàá àbí ẹ̀yin EFCC, ṣé bẹ́ẹ̀ ẹ mọ àwọn ọ̀daràn, ẹ mọ àwọn ọ̀daràn, ẹ mọ bó ṣe yẹ kẹ́ ẹ mú wọn, ṣùgbọ́n àwọn táwọn èso ọ̀daràn táwọn máa ń rìn yan fanda, ẹ mọ̀ ní àwọn lẹ́ẹ̀mọ̀ fi pa tẹ́ẹ̀mọ̀ kó tẹ́ẹ̀mọ̀ fẹ́ máa kábàdà wọn ní ìgboro ayé. Nígbà tí ó wá sọ̀rọ̀, wọn ní àwọn fẹ́ bọ̀ sọ, ó lóun ò lẹ́jọ́ bá yín jẹ́ o, òun ò ní ọ̀rọ̀ kankan bá yín sọ. Ẹni tó lè bá òun sọ̀rọ̀ báyìí ó ní ọlọ́pàá tó bá jẹ́ pé òun gangan ni ó ṣiṣẹ́ ní inú ọgbà ilé ẹjọ́ yìí. Nígbà tí àwọn tó wá jẹ́ ọ̀gá ọlọ́pàá náà bá súnmọ́ pé ẹ̀yin Mr. Sowore, ẹ káàbọ̀, ẹ pẹ̀lẹ́, kí lẹ fẹ́? Àwọn lẹ́jọ́ ni ẹjọ́ òkè òṣìṣẹ́ mi lẹ́nu, ẹ lè máa lọ, ẹ tẹ̀ ẹ́ síwájú. Nígbà tí ó wá ń sọ̀rọ̀, ó sà ń sọ̀rọ̀, ló ń bú wọn, ló ń ṣe gbá, ló ń wo ọ̀rọ̀ yẹn pọ̀, ó gùn, ó fẹ̀, ó hẹ̀rẹ̀ǹtẹ̀. Ẹ lọ sínú ìwé ìròyìn The Nation tó jáde fún tààrọ̀ òní kẹ́ lọ mú balance ẹ̀ ń bẹ̀bẹ̀ bá fẹ́ mu.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni eléyìí wà, níbi tí ààrẹ ti sọ̀rọ̀ wípé ṣé rí ètò ìkànìyàn tí ó wáyé yìí, ó gbọ́dọ̀ accurate. Ó ní bàbá ní a tún wá gbọ́dọ̀ lo ìlànà à ń tẹ̀ka. Ó ní kódà ohùn wa gan tún gbọ́dọ̀ máa gbà á sílẹ̀. Wow, fantabulous. Ààrẹ ṣáájú ètò ìkànìyàn àti kíka ilé sí ilé èyí tí wọ́n ti pìyàmọ́, ààrẹ ló mà ti sọ àwọn ìfarajì rẹ̀ láti rí i dájú wípé ètò ìkànìyàn ọ̀hún òun ló accurate bó ṣe sọ. Ó ní ẹ sì gbọ́dọ̀ rí, a sì gbọ́dọ̀ rí wípé a ní reliable data fún àti ní ìdàgbàsókè àti ìpìyàmọ́ àwọn ọ̀nà láti ṣe ètò ìkànìyàn yìí. Oníṣẹ́ wá rí láti rí i dájú wípé kí gbogbo àwọn kinní yìí kó bàa lè di mímúṣẹ. Ààrẹ ló wá ṣe àtẹnumọ́ wípé títẹ̀ka àti gbígbohùn sílẹ̀, ó ní ó jẹ́ ọ̀nà láti lè ní ètò ìkànìyàn yìí tí yóò dúró déédéé. Nígbà tí ó sọ̀rọ̀ pẹ̀lú àwọn tó jẹ́ àwọn òṣìṣẹ́ àjọ ìkànìyàn yìí NPC, National Population Commission, NPC, ó ní ní ilé ààrẹ tó wà nílùú Àbújá lọ́jọ́ Ajé. Ààrẹ ló wá sọ̀rọ̀ fún àwọn àjọ tó jẹ́ National Identity Management Commission, àwọn òyìn NIMC, wípé ẹ wò, ẹ gbọ́dọ̀ ṣiṣẹ́ papọ̀ ní o láti lè rí wípé ètò ìkànìyàn yìí òun ló máa wáyé dáadáa. Ó ní iṣẹ́ rí, àwọn gbọ́dọ̀ mọ èèyàn tá a jẹ́ àti mélòó gan ni wá, báwo la ṣe lè mánéjì ara wa láì. Ó nítorí ẹ̀ la fi gbọ́dọ̀ ní ètò ìkànìyàn yìí tí yóò dúró déédéé. Ó ní ṣe rí, a gbọ́dọ̀ mọyì àwọn tó nílò iṣẹ́, a gbọ́dọ̀ mọyì àwọn tí wọ́n fẹ́ nǹkan ọ̀gbìn, a gbọ́dọ̀ mọ ibi tó yẹ kó jẹ́ dé, a gbọ́dọ̀ mọ àwọn ìṣòro tá à ń kojú, gẹ́gẹ́ bí ààrẹ ṣe sọ nínú àtẹ̀jáde kan tí ó buwọ́lù látọwọ́ agbẹnusọ rẹ̀ Báyọ̀ Ọ̀nànúgà. Ààrẹ ní ètò ìkànìyàn tí ó wáyé kẹ́yìn òun ní oṣù kọkànlá ọdún 2006. Nígbà tí ó ń sọ̀rọ̀, ààrẹ wá sọ̀rọ̀, ó ní ẹ wò ó, ṣe rí ní tí a bá ti mọ àwọn nǹkan tí a nílò, ó nígbà òun láwọn ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ nípa ètò ìṣúná tí a nílò fún ètò ìkànìyàn ọ̀hún. Ó ní ṣe rí gbogbo kinní yìí, ẹ a gbọ́dọ̀ ṣiṣẹ́ yìí, ẹ a gbọ́dọ̀ ṣe ètò ìkànìyàn yìí, gbogbo ara gbọ́dọ̀ jọ ṣiṣẹ́ pọ̀. Ó ní ọ̀nà yìí a gbọ́dọ̀ yọ gbà ni. Ní ààrẹ wá sọ, ààrẹ ní wọ́n yan àwọn ìgbìmọ̀ kan o láti wá ojútùú sí ọ̀rọ̀ yìí, tí ó jẹ́ pé wọ́n wo àwọn ohun tí a nílò, àwọn nǹkan tí a lè ṣe láti lè rí dájú wípé ètò ìkànìyàn yìí ó sì lọ nírọ̀wọ́rọsẹ̀. Nígbà tí ààrẹ ń sọ̀rọ̀, ó ní àwọn nǹkan tí a lò tá a sì pìyàmọ̀ fún kíkàyàn òun náà ni pé ìtẹ̀ka ìyún biometric. Ó ní a tún wá gbé ìlànà kan kalẹ̀ tó jẹ́ pé ohùn rẹ ni ó gbà yún voice recognition. Ó ní àti facial voice recognition yóò máa dá ojú wa mọ̀ àti ohùn tó bá sọ o. Ó ní ẹ̀wọ̀ eléyìí ló jẹ́ ìlànà tó jẹ́ pé ó máa rọrùn gan ni o. Nígbà tí mínísítà fún ètò ìṣúná àti ìdàgbàsókè àti ìlànà ètò ọrọ̀ ajé tí ó sọ̀rọ̀, Sẹ́nitọ́ Abubakar Atiku Bagudu, òun náà máa sọ̀rọ̀ ìfarajì rẹ̀ tí ààrẹ ní fún ètò ìkànìyàn yìí. Ó ní ṣe rí, ààrẹ máa mọ nǹkan tí wọ́n ṣe. Ó ní ṣe rí data, ọ̀nà data tí ààrẹ là kalẹ̀ yìí, ó ní òun gan ni yóò jẹ́ kí a mọ ibi tá à ń lọ lọ́jọ́ iwájú àti àwọn ibi tí wọ́n pín àwọn nǹkan sí. Nígbà tí àwọn àjọ tí ó ń rí sí ìkànìyàn tí ó máa sọ̀rọ̀, wọ́n ní ṣẹ́rí ètò ìkànìyàn tó wáyé kẹ́yìn òun ní tá bá wò bóyá bíi àti bí ọdún 19 years ago ni ó mà ti wáyé o. Wọ́n ní ṣẹ́rí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀, àwọn tablet tí ó tó 760,000 ló mà jẹ́ pé wọ́n ti rà kalẹ̀ tó sì wà lákàtà àwọn CBN, àwọn Central Bank of Nigeria, fún ìgbáradì ètò ìkànìyàn. Wọ́n wá fi dá wa lójú wípé ṣẹ́rí ààrẹ Bọ́lá Tinubu, níwọ̀n ìgbà tí ààrẹ bá ti ní ó yá o, ẹ máa ṣe léyìí lọ o, wọ́n ní àwọn ké sí àwọn tí ó gbárùkù ti àwọn lóríṣiríṣi pé tẹ bá rántí tẹ gbàgbé, ní ọdún 2004 yẹn, àwọn àjọ kan ló gbé ìdá 40 nínú owó tí wọ́n fi ṣe ètò ìkànìyàn yẹn. Wọ́n ní ṣẹ́rí tí ààrẹ bá ti buwọ́lù lọ́tẹ̀ yìí báyìí, gbogbo àwọn àjọ yìí àtàwọn míì ni àwọn ò ké sí fún iṣẹ́ ìkànìyàn ọ̀hún. Ẹ wò, bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rẹ̀ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹlọ́ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ó ṣeé ṣe kó di pé ẹgbẹ́ òṣèlú APC yóò tún fìdí rẹmi ní ọdún 2027 ní ìpínlẹ̀ Kano. Èmi kọ́ mọ̀ sọ, ẹni tí í ṣe mínísítà abẹ́nú fún ọ̀rọ̀ ilégbèé tó ń ti àyíká tí ó rẹwà tí yóò sì mú kí ìlú kí ó lè dùn wò, iyùn Yusuf Ata, ó ní ọmọ sọ̀rọ̀ yìí. Minister of State for Housing and Urban Development, ó ní ó sọ̀rọ̀ yìí nígbà tí ó ń dúnkokò dúnkìnìún wípé owó ọ̀yà àfẹ́gbẹ́lẹ̀ ni o, wípé òun ó fi ẹgbẹ́ òṣèlú APC lẹ̀ bọ́bá ilé di pé ní ìpínlẹ̀ Kano wípé Abdullahi Abba ó ní wọ́n bá tì pé kí ó di alága ẹgbẹ́ ní ìpínlẹ̀ Kano. Nígbà tí ó ń sọ wípé ṣe rí Abdullahi Abba yìí, ó ní kò bá nǹkan kan wá sínú ẹgbẹ́ òṣèlú APC tó dáa. Nígbà tí ó ń sọ wípé tẹ́ ẹ bá lè tó bá ilé jẹ́ pé Abdullahi Abba ìní gbogbo yín wá dá sọ̀rọ̀ tẹ́ ẹ ní kó di alága fún ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Kano, Àtà ni mọ́tàdánù èmi àá àfi bíi pé ọ̀tá ni Àtà jẹ́ sí Abba, tí ó fi ní owó òun o, wípé nǹkan kan kò lè bá ọ̀dọ̀ Abba láti ọ̀dọ̀ tòun tí ó jẹ́ nǹkan rí. Nígbà tí ó ń sọ̀rọ̀ wípé ṣe rí ẹ̀yìn Abba yìí ni ó jẹ́ wípé kò kájú òṣùwọ̀n tí ọ̀ká tòótó láti jẹ́ olùdarí, pàápàá jùlọ láti jẹ́ alága ẹgbẹ́ òṣèlú APC, bó bá jẹ́ wípé a sì fẹ́ gba agbára padà o lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú NNPP, yùn New Nigeria People's Party. Nígbà tó ń sọ̀rọ̀, Abba ní ipe nígbà tí ẹni yìí tí ó ti fi ìgbà kan rí tó ti jẹ́ alága, ipe kí ni kókó gan lẹ́yìn ọ̀rẹ́ yìí Kí ni gbogbo ẹ lọ ọlọbọ ọlọ ọlọ, Abba padà di alága fún ẹgbẹ́ òṣèlú APC ní ìgbà náà. Ṣùgbọ́n kí ni gbogbo ohun tí wọ́n padà ṣe? Ó padà fìdí rẹmi, ẹgbẹ́ òṣèlú APC padà fìdí rẹmi ni o ní ìpínlẹ̀ Kano. Ó ní ìdílé yìí o tó ń fi wò pé ẹni yìí kò kájú òṣùwọ̀n, kò ká tòótó láti jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Kano bí àwọn bá fẹ́ gba agbára padà. Ẹni tí wàá ṣe alága fún ẹgbẹ́ òṣèlú APC ní orílẹ̀-èdè Nàìjíríà yún alága gbogbogbò Abdullahi Ganduje. Abdullahi Ganduje ni òun ọ̀wá tiẹ̀ sọ̀rọ̀ lórí ẹ̀ nígbà tí ó ń sọ wípé ẹ wo ẹ̀yìn orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo àwa olùgbé ní orílẹ̀-èdè Nàìjíríà ńlá padà máa tún jẹ mọ̀kúntùn ìjọba àwa ara wa, pàápàá jùlọ lórí ìlànà tí ààrẹ wa tí wọ́n ń gbà ṣe ètò ìjọba, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé ní orílẹ̀-èdè yìí, wípé ẹ rí i pé nǹkan ti ń san mọ́nà, tó sì jẹ́ wípé gbogbo wa pátápátá ńlá jọ jàǹfààní tí a sì ti ń rí láríjà àǹfààní gan báyìí, wípé a àjẹpẹ́ láyé ní ọ̀rọ̀ mùkúntùn ètò ìṣèjọba ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ìròyìn yẹn wá pọ̀ díẹ̀, ogun díẹ̀, ṣùgbọ́n torí àsìkò ẹ̀jẹ̀ ń sẹ́nu mi ń dédé síbi. Ẹ lọ mú balance ẹ̀ nínú ìwé ìròyìn The Guardian tó jáde fún tààrọ̀ òní.
Ó já gbé súnmọ́ àwọn ará ilé báwọn.
Ẹ kágbé súnmọ́ wọn àbí?
Wọ́n ti ń retí.
O lè bá ń sọ̀rọ̀ tí, o lè bá ń sọ̀rọ̀ tí.
Sí ọ.
070477064, 070477064. Lójú òpó Facebook, ẹ tún lè mọ bọ̀ ńbẹ̀, SIP 89.1 FM. Hello.
Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o.
Ẹ mọ̀ kó ojúmọ́ o.
Olúwa bá wà pẹ̀lú yín o. Ọlọ́wọ́ ṣàánú kẹ́yìn náà.
Àmín Ọlọ́run. Àmì àtẹ̀yìn náà.
A kú ọdún lónìí.
Ẹ wo ọdún ni o.
Ìgbọ́ ọdún ọjọ́ kan ní ẹ̀mí gbogbo àtàlàáfíà o.
Àwa rí o, àwa rí o.
Ẹ dákun, ẹ̀yin ará Ọ̀ṣun.
Ah.
Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, gbogbo ẹ̀yin tí ó lò gẹ́gẹ́ bí irinṣẹ́ tí ọ̀dà. Pé kẹ́ ẹ mọ dá wàhálà lẹ̀. Ẹ̀yin náà lè débi táwọn èèyàn láì dé lọ́jọ́ ọ̀la. Bẹ́ẹ̀ bá wà ní ọgbà tó nírọ́. Bẹ́ẹ̀ sì sì wà àwùjọ lọ́pọ̀ òmu yín. Ẹ dákun, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, àlèsòfò ẹ̀mí àti dúkìá o.
Àmì o, àmì o, ẹ ṣeun. Nígbà táwọn kọ́ ní ẹ̀yin ará Ọ̀ṣun, ẹ̀rù ọkọ̀ bá ń pẹ́ à, kí ló dé, kí mo ṣe, kí la ṣe, what do we do?
Ọwọ́ àwòkọ́ ti Kò sọ́wọ́ mi níbi àbọ̀ tí ọ ìyá délé ìyá délé.
Ìgbà tí ọ̀sọ́wọ́ mi níbi ìtukùtù gangan.
Ìyá délé ìyá délé.
Gafar Hamzat lójú òpó Facebook, wọ́n kí a. Adétọ̀nà Fardula, àwọn náà wọ́n ń kí a lójú òpó Facebook. Fatiu Azeez ń kí a. Alhaji Sulaiman Adeniyi, àwọn náà wọ́n ń kí a. Amos Adébárì lójú òpó Facebook, àwọn náà wọ́n ń kí a lójú òpó Facebook. Ẹ ṣeun o. Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ mọ̀ kó ojúmọ́ yìí.
Ọlọ́run máa fi sọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ̀ ní tẹnugbó bí ọwọ́ o.
Àmì o, àtẹ̀yìn náà, ṣeun.
Iléeṣẹ́ yìí ò ní jóná o.
Àmì o.
Láti Ìgbòho là á ti ń sọ̀rọ̀.
Igbó mọ̀rẹ́ ẹ̀ ṣọlẹ̀.
Ẹ dákun. Bẹ́ẹ̀ ni, ọmọ alágbàdo òde, ọmọ atakọ́tọ̀ ní
Ẹ fẹ́ ṣe ra yín ni.
Èwo ni?
Èwo ni?
Ṣé torí pé a start láti wá kí lẹ́wà sọ́dọ̀rin?
Orí Barrister ní kan fi gbé sáwọn èèyàn. Ó ní ọmọ Nàìjíríà, ibo là ń lọ? Òṣèlú Nàìjíríà, ibi ìfẹ́ bá ń kó wà rí.
Ẹ wí fún wa náà O.
kà gbọ́. Káwa là gbọ́n ni àbáwọn ni wọn ò gbọ́n. Kọ́lọ́wọ́n lọ́jọ́ òní kọ́ ṣàánú àwa mẹ̀kúnnù. A ti wà lọ́wọ́ wọn, Ọlọ́run ní ọ́n là wá. Ohun tí ó kárí wa, àwọn ni kí wọ́n ṣe fún wa. Torí gbogbo ohun tí wọ́n ń pín yìí kò lè kárí, ṣùgbọ́n iná tí wọ́n bá wa ṣe lọ́gbọ́, kálukú ló lóhun tó lè fi sọ̀rọ̀ ajé. Iná kárí, á sọ̀rọ̀ ajé, kálukú ó fi fọ̀kàn balẹ̀ lórí ayé rẹ̀. Ọlọ́run ó ṣàánú wa, yóò gbà wá lọ́wọ́ wọn, ó dàbọ̀.
Ó dàbọ̀, ah, ó dàbọ̀.
Ọlọ́run ṣàánú wa, yóò gbà lọ́wọ́.
Ó dàbọ̀.
Salaudeen Azeez Ayọ̀ṣọlá lójú òpó Facebook, wọ́n ń kí a lójú òpó Facebook. Ẹ ṣeun o. Ẹ̀yìn wọ́n ní, "Good morning, most very nice presenter. May Almighty Allah provide for our needs. Amen. God bless you abundantly." Àmín o, ẹ ṣeun. Ismail Ayuba, àwọn náà ń kí àwọn ní CFM ò ní bàjẹ́. Adépọ̀jù Peter Adéwálé, àwọn náà ń kí à ń bẹ̀. Ẹ ṣeun. Daniel Kimuri, Daniel Ososanwó àbí Ọ̀ṣọ́sanwó, Ọ̀ṣọ́sanwó.
Oṣoosanwó náà.
Oṣosanwó ni. Àwọn náà ń kí a lójú òpó Facebook. Kọ́láwọlé AK, wọ́n ń kí a. Ẹ ṣeun. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀, ẹ kó ètò.
Ẹ ṣeun.
CFM oníbàjẹ́ o.
Àmì Ọlọ́run. Ó kọ́ yín bọ̀lẹ̀ tí ń pè yìí o.
Orúkọ mi ni Saheed Rédíónìkì láti Ṣakí.
Ọmọ Saheed Ọ̀dà.
Ẹ kú ètò.
Ọ̀dà yẹn mọ̀.
Ok, ẹ ṣe jàre.
Àwọn obìnrin tó mú ọmọ tó ju bọ́ọ̀lẹ̀ látojú fèrèsé, ẹ rí i pé a kìí fi orílẹ̀-èdè wa nìkan ní irú nǹkan báyẹn ti ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Lórílẹ̀-èdè ilẹ̀ òkèèrè nílé ẹ̀ tún ṣẹlẹ̀, ajẹ́ pé gbogbo ayé ti di jágbá ń rújú, ká má dákẹ́ àdúrà o. Ọlọ́wọ́n lanu wa. God bless Nigeria. Àṣàyè dédé oníkì láti Ṣakí.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Mr. Saheed.
Abdulhamid olówó àgbáyé, wọ́n ní sweetheart mi, ọmọ olówó ọgán.
Ọmọ olówó ẹ̀hẹ́, ó ṣẹ̀ṣẹ̀ yé wọn báyìí. Ọmọ olówó ọgán ni mí. Àbálọ ọmọ olówó, ọmọ Afọlábí wọlé alága ẹ̀rọ pẹ̀sẹ̀ àti ilé àtòkò.
Àlàyé àlàyé ẹ tí ì kó chicken wá o.
Ọlọ́run Alhaji Rasheed Baálẹ̀ àpèsè wọn kí wa, wọ́n ní láti Apẹtẹ nílùú Ìbàdàn.
Wow, ẹ ṣeun, ẹ ṣeun.
Thank you.
Ẹ ṣeun. Abiola Solomon ní kí a Najimdeen Shina, wọ́n ń kí a lójú òpó Facebook. Hello, hello, ẹ ti wà ń bẹ̀. Àwọn ti rí 070477064, 070477064. Prince Adéwùnmí Adéyẹmọ, wọ́n ń kí a. Ọlákójọ Ìdòwú kí a. Muideen Ridwan Ọlákúnlé Ọlọ́nà kí a. Ògúnlékè Ganiyu, àwọn náà wọ́n ń kí a ní ojú òpó Facebook. Ẹ ṣeun. Hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ kú ojúmọ́.
Ẹ káàárọ̀ o.
Yes sir.
Ẹ ṣeun.
A kó ètò.
Ọlọ́run ló máa ń tó o.
Àyànfẹ́.
Ẹ ṣeun.
Àtìtúrà Olúwa ẹni tẹnu gbogbo ọwọ́.
Àmín.
Iléeṣẹ́ sípò ní bàjẹ́, ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní bàjẹ́ àti orílẹ̀-èdè Nàìjíríà o.
Àmín Ọlọ́run.
Lórí ọ̀rọ̀ àwọn nǹkan tí ẹ kà nínú ìròyìn, ọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ̀sìn Afọlábí bàbá àtúntò ló ń sọ̀rọ̀ látàdúrà wáyé.
Bàbá àtúntò.
Kẹ́rí lórí ọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun yẹn, àbá àtúntò kọ́lọ́mọ́ bá tó
Ẹ bá wa tọrọ yìí tó o.
Àmín o.
kọ́lọ́mọ́ bá tó síbi tó dáa kó tó orílẹ̀-èdè Nàìjíríà.
Àmín.
Kẹ́rí wọ́n ní káwẹnu sàkáwẹnu ọkọ́, kò sẹ́ni tí ò mọ́gbọ́n káfẹ́ ẹran sẹ́nu káwa àjì.
Ẹ̀yin àgbàlẹ̀ sọ bẹ́ẹ̀.
Mo ti ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun yẹn, mo ti kàn ń dùn mí ni pé bàbá wa Ààrẹ Bọ́lá Tinubu lèmi rọ̀ tí wọ́n ó ti rí sí nǹkan téèyàn bá lè gbà kó má fi lọ́mọ làkejì.
Èmi ò gbé mi.
Oyètọ́lá tó ń ṣe mínísítà lọ́wọ́, tó bá ní rẹ́kọ̀dù tó dáa nígbà tó ṣe gómìnà ọdún 4, ìyẹn ni kó fọkàn balẹ̀ lé lórí pé tó bá di ọdún tí ń bọ̀, káwọn tún jọ fọmọyọ àti Adeleke bọ́yọ̀ òun lòun ó tún gbé lulẹ̀. Ó dájú kó máa dọ́gbọ́n wá state of emergency láti máa dami àlàáfíà ìpínlẹ̀ Ọ̀ṣun rú. Ó dájú yẹn kó ṣerú ẹ̀ ló dájú kó máa bá tàwọn ọmọ ọlọ́mọ jẹ́ lọ. Ẹ wo iye ẹ̀mí tó sùn láìpẹ́ yìí. Ọgbọ́n àti dá state of emergency ilẹ̀ lọ́sùn ni ó máa dé àgbà tó ti ń jọba lọ́sùn. Kádélékè ò bá múra kó lọ́gbọ́n wípé àwọn alága tó wọlé tí wọ́n máa lọ sọ́fíìsì, ẹ bá rí iye ìtàjẹ̀ sílẹ̀ tí bá ṣẹlẹ̀ lánàá.
Tó bá tún ti ṣẹlẹ̀, kábíyèsí.
Tó bá dẹ̀ ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ báyìí, wọ́n á ti ṣe state of emergency lọ́sùn ni.
Gómìnà ni
Tó yẹ kó rí bẹ́ẹ̀. Ní state mélòó wọ́n ti rí tí gómìnà kan control, tí ẹgbẹ́ local government kan wàá yà sọ̀ lábẹ́ rẹ̀, tó possible ṣá?
Possible.
Kó dáná, ẹ jẹ́ kí wọ́n dúró ti 2026, kó múra, kó má wulẹ̀ gbà láàfíà, kó má fẹ̀mí àmì ẹlẹ́lẹ́ni ṣòfò. Bọ́lá Ahmed Tinubu kó sọ fún gbogbo àwọn alábàáṣiṣẹ́ ẹ̀ tí wọ́n ṣe wí agbẹjẹ́mọ́wọ́ kò dáa.
Ọ̀dà, ẹ ṣeun.
Nàìjíríà ò ní bàjẹ́, ó dàbọ̀.
Àmín, ẹ ṣeun, ẹ ṣeun. Ọlákòjọ Ìdòwú ń kí a lójú òpó Facebook. Muideen Ridwan Ọlákúnlé ń kí a. Ògúnlékè Ganiyu ń kí a. Rájí Isiaq wọ́n ń kí a. Àránníyì Zakios, Àránníyì Zakios, àwọn náà wọ́n ń kí a ní ojú òpó Facebook. Alhaji Rasheed Baálé Àpèsìn wọ́n ń kí a. Amos Adébárí náà wọ́n wà ń bẹ̀. Ìmọ̀ bí ẹ ti rọ́kọ̀ àti àmọ́ ní ìsémọ́ ọ̀ràn wà ń bẹ̀.
Kí ni mo ó tẹ̀ wá tẹ̀ rí ẹ ẹ Amos ló bá ní ẹ ẹ ẹ kíní sọ fóònù àyàn ìyẹn Sàlàdé àti Sàyẹ̀sọ́lá bó sọ pé gbẹnu sí wà ní Sip FM lẹ́nìí. Ó ní Mr. Alákàjíṣẹ́ fún mi wípé ìjẹwùrú wà ní Sip Radio lónìí o, but we are coming to Sip FM today for that food you prepare for us o.
Ṣé ìwọ dáná fún ọ ni?
Yeah, tẹ ò fi lẹ̀.
Fún tẹ wá wíwùn.
Kò ní jẹun.
Wò So dáhùn.
Ah, ní dáná. Mo dá mu. Ah, ní dáná Lórúkọ tiẹ̀ gan la.
Mo ti mú ọ sọ́wọ́. I hold you in my hand. I hold you in my hand.
Oúnjẹ yìí, ẹ ní oúnjẹ gbà.
Eré ni o.
Eré ni tàṣeré ni o.
Ẹ wá jẹun.
Ẹ wá jẹun o.
Ẹ wá àwa lórí wa kún.
Ta ni kẹ wá bá wa
Ta ni wá fa? Ẹ dákun.
Ẹ wá jẹun.
Ìyá jẹ jíjẹ rí a.
Ẹ jẹ àjẹyó, àwa ló kọrin fún.
Oh,
Ẹ ó tún dì lọlé.
Ẹ ó jẹ, ẹ ó mu.
When do we come? Ìgbà tó bá ti yá yín ni ẹ mọ̀ bọ̀.
Hello.
Hello sir.
Ẹ káàárọ̀ sir.
Yes,
Ẹ káàárọ̀ o.
Ẹ ṣe owó kan níbo lẹ ti ń pè yìí?
Orúkọ tèmi ni Musbau Hamza láti Bíbélò.
Ẹ sì ti wá lóhùn òkè tẹ́lẹ̀, ẹ wá padà gbé lóhùn sálẹ̀, ṣó sì dáa?
Ẹ kú iṣẹ́ o, ẹ ní síròyìn ká o.
Àmì Ọlọ́run, ẹ ṣeun.
Ọlọ́run ò ní bà Nàìjíríà jẹ́ o.
Àmín.
Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí tó, Ọlọ́run náà la máa bẹ̀. Ìlú yìí ò ní dàrú.
Àmín.
Ìyín ní ò ní bàjẹ́ o, mo kí yín púpọ̀ o. Ẹ ní síròyìn ká o.
Àmín.
Orúkọ tèmi ni Musbau Hamza láti ìlú Lérò lẹ́ẹ̀kan sí o.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ọlọ́run nìkan la lè bẹ̀ o, Jésù nìkan la lè ké sí. Gbogbo ohun tó ṣẹlẹ̀ ní Nàìjíríà.
Choir mistress, Ìyá akọrin, ẹni sùúrù. Nafiu Tijani kí a lójú òpó Facebook, Alhaji Sulaimon Adeniyi nkíá, Ọlákànmí, Pastor Abiola wọn kí a lójú òpó Facebook, wọn wá ṣàdúrà fún wa. Ẹ kúṣẹ́ o, Ọlọ́run yóò mọ̀ fún yín ṣe o, àmín. Ọlọ́run yóò tún orílẹ̀-èdè wa ṣe. Àwa ni a ó jọrọ orílẹ̀-èdè yìí, àmín o. Alhaji Rasheed Baálẹ̀ Àpèsìn, àwọn náà ń kí a, Mr Adekanbi, àwọn náà wà níbẹ̀, wọ́n kí a lójú òpó Facebook.
Ẹ mọ̀ ṣeun.
Ẹ ṣeun. 070477064 tabari ìpè bíi méjì gbà sí. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o, Oríyọmí.
Yes sir.
Àpètò.
Ẹ ṣeun.
Iléeṣẹ́ sífẹ̀ mọ̀ nígbàjẹ́ o.
Àmín Ọlọ́run.
Oríyọmí ló sọ̀rọ̀ láti ìwé.
Ok.
Oríyọmí ni o.
Ṣe wọlé.
Ọ̀rọ̀ tí bàbá Tinubu sọ ẹ̀ lè fi fẹ́ dá sí. Wọ́n ní yóò sá da kásá fọkẹ̀ balẹ̀, kásá mú sùúrù. A sì mú sùúrù, ẹ̀mí sì ń bọ́, ebi sì ń pa wá, àti ń kú. Àyó ebi ń pa wá, wọ́n sì gbé ká ní sùúrù.
Ọlọ́run jẹ́
Ṣé báwọn náà ṣe ń lò gbèsè ayé wọn tó wà nìyẹn?
Ṣé tó yẹ pé yòòyó ṣe é lè pè sórí ètò láàárọ̀ yìí? Ṣé ẹ yó mi sórí Mi sórí Yọmí.
Wọ́n dákun tó Ọlọ́run kan ṣàánú wa o. Wọ́n ṣàánú wa o. Ọ̀kẹ́ ni wọ́n jí gbé wọn láwọn gbọ́ 100 million. Táwọn tí wọ́n rí jẹ ni wọ́n tún máa dá fẹ́ni tí wọ́n fẹ́ gbọ́ 100 million lọ́wọ́ ẹ̀. Gbogbo ẹ̀ náà lọ́wọ́ ló wà níbi security náà ní kọ́lọ́n ṣàánú wa. Nàìjíríà ò ní bàjẹ́, lẹ́sìn sọ́mọ̀ ò ní bàjẹ́.
Ẹ ṣeun.
Ẹ láti pẹ́ láti jìnnà.
Àmín.
Wàlálà haúlà wàlá quwwata.
Wàlá quwwata illa billah.
Mi sórí Yọmí, mò ń retí kọ́ yìí tí n bá ti kúrò lórí ètò. Ah, wọ́n ti já lọ.
Wọ́n ti gbọ́, wọ́n ti gbọ́. Kí ló fẹ́ wọ́n pè fún?
Kò sí ohun tọ́kàn o. Kò sí ohun tọ́kàn. Mò ń retí kọ́ yìí tí n bá ti kúrò lórí ètò.
Ẹ ti jọ ní ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ lẹ́yìn lábẹ́lẹ̀. Kò sí wàhálà.
Ṣé
Ìwé rẹ̀ wá gbà, mo fẹ́ já ìwé fún ọ, wá gbà ìwé. Wá gbà ìwé lọ.
Wá gé buwọ́lù.
Ah, ìwọ gán wulẹ̀ ti fẹ́ lọ tẹ́lẹ̀. O sì láwọn aborílù lẹ́bẹ̀ẹ́ ògiri.
Gé buwọ́lù.
Mo wo mo pa I keep it for you.
Èé o pàlù fún un.
Hello.
Ẹ kú ojúmọ́.
Káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ lè ń bẹ̀ wọ́n. Ó kọ́ yín bolẹ̀ tí ń pè.
Àpò ètò.
Yes sir.
Ọlọ́run ló ń tò.
Ọkọ yóò ló ń pè ní látàrí tó ròkè.
Ọkọ̀ yóò yóò bèbí.
So mo kàn rọ gbogbo àwọn gómìnà wa. Wọ́n wo ẹ̀kọ́ tí gómìnà Sokoto yẹn ṣe. So n tó dáa ló ṣe yẹn. Ń rọ àwọn gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́ náà. Ọlọ́run ràn án náà lọ́wọ́. Wọ́n àwọn náà bá ń ṣe bẹ́ẹ̀, àwọn tó lè máa ṣàdúrà fún wọn ni. Wọ́n rántí gbogbo àwọn olórí ẹ̀sìn gbogbo wọn lè máa kí àdúrà wọn kó lè máa gbà. Ọlọ́run ló jẹ́ àṣìṣe o. Ara ànúgbà gbọ́tọ̀lá láyọ̀ lórúkọ Jésù o.
Àmín Ọlọ́run, ẹ ṣeun, ẹ ṣeun. Adégbọlá Òjó Nurudeen wọ́n ń kí à ń bẹ̀. Awolọ́lá Abíọ́lá, àwọn náà wọ́n ń kí à lójú òpó Facebook. Àwọn á ń béèrè pé ìtura bò ní àṣálẹ̀ rẹ̀, how was your night?
Ah, èmi ò sùn dáadáa torí yín ni ò sì gé ń sùn dáadáa.
Ìrònú mi ló wà.
Kàtá fẹ́ ṣe mí, ṣùgbọ́n mo wọ́n gbà tí bá ní mo lo oògùn oorun, ó ṣeé ṣe kára mi má gbé fúkẹ́fúkẹ́ láàárọ̀ yìí torí tiyín ni.
Hello.
Hello, ẹ káàárọ̀, àkójúmọ́ o.
Yes, ẹ káàárọ̀.
Kàpẹ́tọ̀ Ọlálẹ́kan Àyìndé láti olóògbé òní o.
Yes.
Ọlọ́run bá wa tún Nàìjíríà ṣe o. Ẹ̀rí ẹni tí wọ́n jí gbé tán bèrè 100 million ẹ̀rí ní ìṣàdúrà fún. Ọlọ́run bá tó máa ń dáàbò bẹ́ẹ̀ dá, Ọlọ́run bá wa dáàbò bò, Ọlọ́run dàgbà wa yọ láti àlàáfíà.
Àmín.
Gbogbo orúkọ báyìí.
Iyún náà ni yóò fi ro wa pé lábala ti àjímúná. Ẹ jẹ́ ká bọ́ sí abala vigilante tí a bá ní kásáré lọ ká bọ̀ ká dé ká súré lọ ká dé wéré ẹlẹ́mẹ̀ọ́.
Ẹ mà kú oríire gbogbo olùgbé lókè àtàgbègbè rẹ̀. Iléeṣẹ́ SIP FM pé ọdún kan, ọpẹ́ ló yá dání wáyé. Ẹ mà kú oríire.
Àtàgbègbè rẹ̀. Iléeṣẹ́ SIP FM pé ọdún kan, ọpẹ́ ló yá dání wáyé. Ní ọjọ́ kẹsàn-án oṣù kejì ọdún 2025 àti ayẹyẹ ọjọ́ ìbí olùdásílẹ̀ iléeṣẹ́ SIP FM lápapọ̀. Ẹ kú ọdún o. Ọ̀pọ̀lọpọ̀ ọdún la ó ṣe láyé. Ayẹyẹ wẹ̀jẹwẹ̀mọ́dún kan àti ọjọ́ ìbí aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ SIP FM ni yóò wáyé lọ́jọ́ ìṣẹ́gun, ọjọ́ 25 oṣù keje ọdún 2025. Iléeṣẹ́ SIP FM tó wà nílùú Òkè o. Oríire ńlá ló wọlé dé. Gbogbo ènìyàn láti agbègbè ìlú Òkè o àti ìlú Òkè o. Ẹ wá bá wa dúpẹ́ lọ́wọ́ àdániwáyé tó dá wa sí. Bákan náà, ọjà ìdínwó fún àwẹ̀ mùsùlùmí àti onígbàgbọ́ òdodo ni yóò bẹ̀rẹ̀ láti ọjọ́ 25 ọ̀hún náà títí di ọjọ́ 1 oṣù kẹta ọdún 2025 ní Damdam CBT Center tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé ìfowópamọ́sí wa. Àwọn ọjà tẹ́ máa rí níbẹ̀ ni àwọn nǹkan tí ẹnu jẹ, ìwé, bàtà, nǹkan léwé àwọn ọmọ lóríṣiríṣi, ẹja, ata, mílíkì lóríṣiríṣi, òróró àti àwọn nǹkan mìíràn lẹ́ ò bá níbẹ̀ o. Tètè sọ fún ọ̀rẹ́ rẹ àti àwọn alábàágbé rẹ láti kópa níbi ọjà ìdínwó náà. Bẹ́ẹ̀ sì ni láti wá bá wa ṣe àjọyọ̀ ọjọ́ ìbí olùdásílẹ̀ iléeṣẹ́ SIP FM àti ọdún kan tí a dá SIP FM sílẹ̀. Ẹ wá bá wa ṣe àjọyọ̀. Fún àlàyé kíkún àti ìbéèrè, ẹ lè kàn sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08038429573 tàbí kí ẹ wá sí iléeṣẹ́ SIP 89.1 FM.
Ah, torí ní òní mo tiẹ̀ mo ní àwọn surprises kan tí mo fẹ́ fún àwọn èèyàn tí wọ́n bá ti àwọn first 100 people
tó bá kọ́kọ́ wá.
Tó bá kọ́kọ́ wá.
Wọ́n di ọ dídìkudì.
Ebi wọ́n gbọ́ oúnjẹ ni. Mo wá fẹ́ ní mo ní ọkàn mi ní kí n fún ọ ní mọ́tò, ọkàn mi ni o.
First 100 àbí?
First 100.
Irú mọ́tò wo ló fẹ́ fún wọn?
Ọkọ̀ ni, ọkọ̀ bọ̀gìnì.
Bọ̀gìnì, òkè.
Ọ̀bọ̀kan ọlọ́yẹ.
Ṣé fẹ́ǹsì àbí o?
Irọ́, mò ń wo Renault. Ṣùgbọ́n n tó wá ń fa issue ni pé ó mọ ọkọ̀ ojú omi ńlá ń bọ̀, ọkọ̀ bọ̀gìnì ojú omi.
Ọkọ̀ ẹ.
Kó gbé wá látijọ́ ìkó ìgbédé. Láti kí lorúkọ ẹ̀ ló ti ń bọ̀? Láti Australia.
Ó mọ̀ sí o.
Wọ́n níbi tó ń wá tó
Bó wá ló ti aṣọ àwọn tó ti wá promise báyìí.
Ẹ̀yìn tí ẹ̀ láti
Báyìí ni wọ́n lè gbé wọn náà kan máa fi ẹ́ ṣe mọ́tò.
Àìrọ́ kọ́ mọ́ sí mi. Èmi ò serious, mi ò tiẹ̀ wá ṣeré sọ̀rọ̀ kí mò ń sáàdá ni.
Ah, ọ̀rọ̀ mélòó ló sọ tí rọ́wọ́ à ń bẹ̀? Àìmọye àwọn tó ti fún lọ́kọ̀.
Tí bá ṣe pé mi fẹ́ máa ṣe ìgbéraga, tí n bá ń bọ̀, bí ọkọ̀ bíi 10 ló máa ń fẹ́ tẹ̀lé mi. Tí mo
Ẹ̀yin náà ni àìmọye àwọn tó ti fún mọ́tò.
Èmi ṣe Ah, o ti mú kọ mi.
Aṣọre má wo bẹ̀. Aṣọre má wo bẹ̀.
Ẹ̀ Ọlọ́run mo fi jọ.
Ẹ̀ náà. Ó tún fi jọ lọ́wọ́.
Serious.
Ọlọ́mọdé ó dáṣẹ́ mọ́ṣẹ́.
Mo fi jọ lọ́ọ̀ ni máa sọ̀rọ̀ mọ́ sí règùn.
070477064.
Ilẹ̀ tí mo rà fọ́njẹta, ṣé mo sì règùn rí tí ìbá
Ọ̀rọ̀ alẹ̀ fẹ́ mi o, mọ́jẹ́ olóore sá o. Olóore lè fẹ́ ralẹ̀ fún mi o, ó jọ sá ọ̀rọ̀ alẹ̀ fẹ́ mi o.
Ilẹ̀ tí
Torí ẹ̀yin tẹ́ bá fẹ́ ralẹ̀ fún mi ni wọ́n má dàbí pé àyànfẹ́ kú ti ralẹ̀ kan fún oúnjẹ ta, irọ́ ni o.
Yọ àràkún lasọ gbá.
Ọ̀rọ̀ alẹ̀ fún mi, ọ̀rọ̀ alẹ̀ fún mi, wọ́n ìbòjú mi jẹ́ ń ta. 070477064. Abala vigilante láti wò yé.
Wà látàlá tí n bá gbalẹ̀ mi padà.
Ọ̀rọ̀ tó ń dùn yín lọ́kàn bí àyànfẹ́ iná ẹ̀ pè wọlé kẹsàn àwọn ibi tí ẹ ti mọ̀ pé ìjọba nílò kí wọ́n dá sí àbí kẹ́ fi ọ̀rọ̀ tó àwọn tí ó jẹ́ alábàágbé wa létí. Ẹjẹ́ àjọ sọ ọ̀rọ̀ ààbò ni, ọ̀rọ̀ tó bá sì kàn yín ó kan gbogbo wa náà ní kọ́lọ́ má jẹ́ kí ibi bá wa. Hello.
Hello, káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Àkú àtàrọ̀.
Ẹ bá a gbóhùn sókè o.
Ẹ gbóhùn sókè pápá ẹ dákun.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Ọlọ́run bá a ṣe o.
Àmín o.
Àmì ṣe lásán.
Àmín.
Orúkọ mi Dọlápọ̀ láti Sẹ́yìn.
Yes, Mr. Dọlápọ̀.
Ẹ bá wa sọ láti bí ọ̀sẹ̀ 2 àárín mẹ́lò láti ìlú Sẹ́yìn àti mọ̀tọ́ lórí.
Nísẹ́yìn náà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀sẹ̀ bíi mélòó?
Láti bí ọ̀sẹ̀ 2.
Ó ti rúwé bọ̀.
Ọ̀sẹ̀ 2 weeks. Ọ̀dà àwọn NEPA ń gbọ́ bá Wọ́n ti gbọ́.
Wọ́n ń gbọ́. Àbí àsìkò yìí náà sọ fẹ́yìn NEPA òkè ẹ mọ̀ dákun ẹ fún wa ná.
Ìgbà wo ni tòkè o ti rí náà last?
Ah, NEPA kò dáa.
Alákàsà yìí ní me and Ayansola is coming with Amos Adébárí.
Ẹ fẹ́ wá ganu sí.
Àwọn fẹ́ wá ganu sí, ẹ fẹ́ ganu sí. Okay, you are ganusious people of the nation, kò sí problem. Salaudeen Azeez Ayansola wa wọ́n ń ṣàdúrà fún wa, wọ́n ní wàláì tàláì súnmọ́bì láì làsíláwà wọ́n mọ̀ fi gbogbo wọ́n ní ẹ ní sórí ibú, ẹ ní sórí burúkú.
Wọ́n ká wọn lára o.
Ẹ ò ní fẹnu kọ lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Òkè òkè lẹ́yẹ fọ̀hún.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín.
Èmi mo fi Jésù Olúwa kún.
Àmín lórúkọ Jésù.
Gàfárà Adékànbí, àwọn náà ní olú àyànfẹ́. Èmi ní number one, mo ti wà ní CPFM.
Ẹ̀ ǹjẹ́ tí wàá ń ta báyìí?
Èmi ọ̀gbọ́n tí ẹ bá ń sọ network wọn clear o.
Ẹ súlé ni.
Wọ́n èsúlé. Hello.
Ẹ káàárọ̀.
Ẹ kò ojúmọ́.
Káàárọ̀ o.
Pápápá, ẹ dákun, ọ̀rọ̀ ti Ẹ ṣeun, vigilante ńlá wa.
A fún ètò. Ọlọ́run lọ.
Àmín o.
Ẹ ní ìfẹ́ gbé ọwọ́.
Àmín o.
Ẹ dákun, àwọn tí wọ́n ń ta ọjà, ẹ dákun torí Ọlọ́run, nǹkan ń yàtọ̀ lédè jẹ́ tí wọn ò sì jáwọ́ kó ń bẹ́. For example, ẹ̀rù fúláwà, búrẹ́dì èyí tí wọ́n ń tà, wọn ò jáwọ́ kó ń bẹ́. Fúláwà wà ní etí kíní kẹrin, owó búrẹ́dì lọ òkè. Fúláwà ti wà níbi nísìnyí, àárí yàtọ̀ kẹ̀kẹ́.
Flower ti wà ní bí èlò báyìí nísìn?
Fúláwà wà níbi 52,000.
52.
Ẹ.
Oye tí wọ́n wá sì ń ta, bọ́ ṣe ń ta búrẹ́dì, bọ́ ṣe ń mọ́ ń bẹ́ nígbà tó wà ní 80 ni ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn oní 80 ló sì wà lọ́wọ́ wọn ni. Ẹja fún ọ nígbà díẹ̀.
Ẹ yá fún wọn nígbà tó bèèrè oṣù tí bá mú
Ẹja fún ọ nígbà díẹ̀. Ṣé mọ̀ kó ṣeé ṣe kó jẹ́ pé nígbà tó wọ́n ti rà á jọ sọ́wọ́. Ẹja wò ó bẹ́ẹ̀.
Ẹ gbà pé bó ṣe rí nìyẹn for now.
Ẹja rò ó pé bó ṣe rí nù tóṣù yìí ò fi parí, tó bá wá di oṣù tí ń bọ̀, ká wá tún mọ̀ bí wọ́n pé ọ̀yà òṣè ẹ̀ tí ìta tóṣù tó lọ tán ni. Ṣe mọ̀ pé gbogbo wa ọrọ̀ ajé ni, k'Ọlọ́run ṣàánú wa. Iṣẹ́ ajé ọmọ lágbára. Hello.
Hello.
Yes sir.
Káàárọ̀ o.
So ọkọ yóò ló tún padà dé.
Ọkọ yóyò.
Abẹ́ ìjọba wa, lábẹ́ alága wa Mugati. So ọ̀nà tó ń lọ láti Wéré sí Ìlàjì yẹn, ọ̀nà yẹn ò dáa. Wọ́n dẹ́kun tó Ọlọ́run bó ṣe ríra wọ́n bá wa ha. Lókè yẹn bá ń kọjá mẹ́gbọ́n àti gun machine bẹ́ẹ̀ bí kò ń ṣubú ni.
Láti Ìwéré Ilé síbo?
Àní ṣubú ara o.
Àmín. Láti Ìwéré Ilé síbo?
Àwọn Ìwéré sí Ìlàjì.
Ìwéré sí Ìlàjì.
Ẹ o.
Ọ̀dà.
Ìwéré sí Ìlàjì.
Ọ̀dà, ẹ ṣeun, ẹ ṣeun. Wọ́n ní ọ̀nà Ìwéré sí Ìlàjì, wípé èèyàn ò lè ṣe wéréwéré kó lóun fẹ́ sáré dé Ìwéré o láti Ìlàjì, ìpè kódà Ìlàjì ọ̀nà ìní ó ti fẹ́ẹ̀ di páńpẹ́ ẹ̀kú. Alága ọ̀dà pé Mugati àbí ní ọ̀dà akọ alága, ẹ dákun, ẹ bá wa rí sí ọ̀nà bó ṣe yíya wọn láwọn ọkọ̀ bó ṣe yíya kó tiẹ̀ kọ́kọ́.
Mo jẹ́rìí alága wa, bọ́n ṣe gbọ́ wọn ṣe.
Wọ́n ṣe.
Wo kò sí.
O lè dá àmọ́ tí.
Bí wọ́n bá tí wọ́n bá gbọ́ lókun, ṣùgbọ́n tí wọ́n bá ti gbọ́ báyìí, mo trust wọn, wọ́n ṣe.
Ó ti tán.
Alága mi, mo sọ bẹ́ẹ̀ pẹ́ ṣe.
Ìtura ti lẹ́sẹ̀, kò sí problem.
Wọ́n ṣe.
Hello. Ẹ wọ́n kojú ọ.
Ọmọkùnrin.
Ó àkùjá mẹ́ta. Sípò ní ìbàjẹ́ o.
Àbí Ọlọ́run.
Ọdọ́sọ̀ bá bẹ àwọn ẹ̀rọ àjọ tí ń pín náwà, wọ́n ti gbàgbé wa láwọn ìgbàgbé wa yìí tí wọ́n rántí wa sí rere.
Ní tèdè àbí?
Èyí tó wá tún dùn mí lọ́kàn jù, ẹ dákun ní tèdè.
Ṣé inú àbẹ̀wò?
Ọ̀dà.
Èyí tó dùn mí lọ́kàn jù, bàbá Ṣèyí Mákindé, ẹ dákun, ẹ bá wa bẹ̀ wọ́n. Bí wọ́n ṣe fẹ́ gbé aṣọ òfin wíwọ̀ lárugẹ fáwọn olùkọ́, tí wọ́n mà bá wa gbé ti àṣà ábídí ọ̀mà sí nílé ìwé mọ̀.
Ẹ̀yin náà ti ń bẹ̀
Wàá lọ sí ọ̀mà sí nílé ìwé mọ̀.
Abidi.
Abidi olówe.
Tí wọ́n mà bá wa yà sí ọ̀rọ̀ yìí. Àwọn ọmọ wa máa mọ àkọọ́lẹ̀ Yorùbá.
Kábíyèsí.
Wọ́n bá fẹ́ pọ ọkọ̀ hóhó náà ni kò sí ìyẹn mọ́ sí ń bẹ̀ mọ́. Wọ́n bá gbé ètò ẹ̀kọ́ lárugẹ láti pàṣẹ ábídí àti wàhálà òkè o.
Ẹ̀kọ́ Yorùbá.
Wọ́n bá wa fi kún o. Mo ti béèrè ọ̀rọ̀ yìí nípàdé òbí bíi ọdún 3 sẹ́yìn. Wọ́n ní sílábọ̀sì pọ̀ fáwọn. Kò sáwọn tí ń wí yìí ń bẹ̀ mọ́. Kí wọ́n bá wa fi kún, kí wọ́n dákun o. Wọ́n má jásà Yorùbá tèdè wa kọ́ parun o, kọ́ má dẹ̀ tẹ̀ mẹ́rẹ̀ o. Ẹ kú iṣẹ́.
Kọ́mọ́dẹ̀sẹ̀ mẹ́rẹ̀, ẹ ṣeun.
Abidi olówe.
Ṣé wọ́n gan mọ̀? Ó yá, ká Abidi.
Èmi ta ni ọmọ kí ni?
Kọ́ ya ká.
Ṣé o ṣé òun wá èmi ni?
Mọ̀ ń gbọ́.
Abidi olówe kọ́ mi lówe àtàtà kí n máa kọrin wípé.
Ṣé ta ṣé mo dáre? Mọ̀ dáre. Ṣé Abidi nù? Kọ́ mi lówe àtàtà ní Abidi.
Ṣé bó ṣe wọ́n kọ́ fún wa kọ́? Àbó mọ
Sùkúù rẹ̀ boko.
Sùkúù
A B D A F G B E E G K L M N O P
R S T U V
Y. Ẹ̀yìn nígbà tí mo kéré tí a fẹ́ mọ capital letter A, small letter A, sórí àwọn ọmọ kékeré ohun tó o bá fẹ́ mú wọn tètè sọ kíní ìdorin orí pé nígbà tó rántí nìsín.
Abidi olówe kọ́mi lówe àtàtà kí n máa kọrin wípé má fọ̀rẹ́ ṣayọ̀ Olúwa, má fọ̀rẹ́ ṣayọ̀, ọmọ ọmọ jó.
Orin ló fi ló fi rántí. Àwọn tíṣà rẹ̀ ọmọ wù ọ báyìí, wọ́n mọ̀ mí rí ọmọ wa.
Wọ́n ti kọ́ àwọn ti bímọ ọmọ ti.
Ò rẹ́rìn mi.
Torí wọ́n ti ní àmọ̀mọ́ pẹ́ lórí afẹ́fẹ́ mọ́ sí.
07047 7064.
Wọ́n láwọn máa fáìní wa.
Abdullahi Ahmed Abdulhamid olówó àgbáyé, wọ́n ní, "I will buy land for you, sweetheart."
Ah, ó pọ̀ o.
Kò sí problem, ẹ lọ rà fún, ẹ lọ rà fún. Ẹ fẹ́ ẹ sáfẹ́ gba ọmọ ìmọ̀ ńlọ.
Hello, àkótó.
Kò sí problem. Ẹ kú ojúmọ́ jàre, ó kọ́ yín bó lẹ ti ń pè yìí.
Orúkọ mi ni Jibril Fọlálu láti wéré ilé.
Yes.
Ẹ bá mi kí chairman wa níwájú wa ń bí Múrítàlá. Street tó kọjá níwájú ilé mi báyìí tá a lè gbà tẹ́lẹ̀, ó ti bá wa ṣe, ẹ bá wa ṣe o.
Ah, tiwájú ilé yín nìkan lẹ́yìn rí. Àwọn yòókù ńkọ́? Àwọn bí yòókù ńkọ́?
Orúkọ mi ni Jibril Fọlálu láti wéré. Ẹ á ṣe tàwọn tó kù náà.
Wọ́n ṣe tàwọn tó kù náà.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ náà ni díẹ̀ díẹ̀ náà ni àwọn
Ìyẹn ni pé bí wọ́n ṣe ṣe tí yìí, wọ́n ṣe tàwọn yòókù náà.
Ọ̀dà, ìjọba àbílẹ̀ wo ni?
Àwọn tó kù náà á jẹ ó jẹ mẹ́rẹ́ bọ̀ lápò ni Ọlọ́run á lẹ̀ fún jẹ.
Àmì Ọlọ́run. Ìjọba àbílẹ̀ wo nu?
Ó ní wàá jọ̀wà.
Ìwájọwà, Ìwájọwà. Ọ̀dà, ẹ̀yìn alága ìjọba àbílẹ̀ Ìwájọwà, wọ́n ń kí yín o, wọ́n lù yín lọ́gọ̀ọ́ ẹnu ipe ayin ayin ayin, you are doing well.
Wọ́n ní you are doing well. Ayaya.
Wọ́n lẹ́yìn ṣe dáadáa.
Ẹ ṣe dáadáa.
Ọlọ́run tún jẹ́ kí ẹ tún lè mọ tún ṣe dáadáa sí o.
Ẹ mọ̀ doing well sí o.
Ẹ̀yin ìjọba, ẹ̀yin alága ìjọba àbílẹ̀ yòókù, ẹ dákun, ẹ máa kọ́ ìṣe rere látara ara wa. Hello.
Hello.
Ẹ ló ẹ kó ètò.
Ọlọ́mọ ní tò.
Iléeṣẹ́ tí FM oníbàjẹ́ o.
Àmì o.
Àmì Ọlọ́run.
Saheed Rédíónìkì láti Ṣakí.
Saheed Yes sir.
Tẹ́rí ní Ṣakí wa, àwa náà ti gbọ́rò náà nísìnyí ọjọ́ ta ti díẹ̀.
Ah.
Tẹ wá rí iná street light tó lọ two lane, òun ọ̀tí ẹ̀tàn mọ́ rárá. Ẹ̀ẹ̀kejì, tẹ wá rí iná traffic light níbi oríta Ajégúnlẹ̀ ní Ṣakí, iná yẹn kẹsẹ̀ kalẹ̀ ni. Èyí tó dá yẹn dúró, ó dá yẹn dúró kalẹ̀ ní 24 hours.
Mọ́sádùn bẹ́ẹ̀.
Ọ pàṣẹ yẹn ni òun ò program rárá. Tó èmi wá tẹ̀lé ọkọ̀ àlejò kánjọ́ kan, òun kẹ̀dé bàbá yọ kẹ̀ dúró ni. Òun ọmọ pé lẹ́yìn ọ̀dá yẹn.
Ààrẹ Èkó ni bọ́sọ̀mọ́ àwọn máa ń bọ̀wọ̀ fún ná.
Òun kẹ̀ Èmi mo wá sọ fún un ní signal pé iná yẹn ọ̀dá yẹn dúró, ó kẹ̀tẹ̀ báyẹn ni o, kó máa bá tiẹ̀ lọ o.
Pé you go.
Ó fẹ́ kọjá sẹ́ńtì ńjọ yẹn. Tó iná tó yẹ kọ́tẹ̀ kalẹ̀, òun kú àgbọ̀rò rẹ̀ mọ́. Iná tó wá yẹ kọ́tẹ̀ kalẹ̀, òun wà rẹ̀ ju rẹ̀gẹ́dẹ́ for 24 hours.
Ọ̀dà.
Wọ́n kìíní yẹn àwọn tó kàn kọ́ dákun kọ́ bá a yà sí o.
Àwọn.
Saheed Rédíónìkì láti Ṣakí ló ń sọ̀rọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun. Àwọn ultroma kọ́ wọn àbí?
Ẹ.
Ẹ dákun, ẹ̀yin tí ọ̀rọ̀ kàn lórí ọ̀rọ̀ náà, ojú pópónà tí ń darí ọkọ̀, ẹ dákun, ẹ jẹ́ kí Ẹ jẹ́ ká wọ́n ti sọ̀rọ̀ yìí, ó ti pẹ́ díẹ̀.
Bá wa yanjú ẹ̀, dákun.
Ẹ dákun, ẹ bá wá àkànṣe sí.
Tó wà ní nǹkan tí mo wá mọ̀ ni pé sórí wọn ò ṣe à wọ́n máa nífẹ̀ẹ́ àwọn aráàlú gan, gbogbo àwọn ìjọba àbílẹ̀ ọ̀ ló ń sọ ọ̀ wọ́n nífẹ̀ẹ́ àwọn aráàlú. Ìwọ wo ọ̀nà tí wọ́n sọ ìwúgbà tó bèè dọ̀tún la alága wo ti ṣe ní kájọ làwa yìí.
Irọ́ ni.
Ah, ah. Ṣé ọ̀rọ̀ mélòó mo fẹ́ sọ sí mo parọ́?
O ò lè rí wọn tì, o ò lè rí wọn tì. Ọmọ Adéníjì ni ọmọ Adéníjì ni.
Alága wo ṣe ó tún wá rí, mo jẹ́rìí igbákejì wọn, Honourable Robert, wọ́n ti máa gbọ́ báyìí, wọ́n jọ ṣiṣẹ́ pọ̀.
Àwọn onímọ̀ ṣe ń jẹ́rìí rẹ̀ pé Adéníjì, Adéníjì, Adéníjì times Adéníjì ìsíkọ̀sọ Adéníjì kò sí problem máa dágbére já mọ́ lọ.
Ah, ah. Wọ́n má worry, wọ́n ṣe. Ẹ wo oníyànṣe ọlọ́bẹ̀ ṣe, gbogbo ẹ̀yin tí ẹ fìfẹ́ bá wa jẹ́ náà báyìí, ẹ mà kó àìbínú o, ẹ ṣe gan. Ìfẹ́ wa lẹ́mà ní ìfẹ́ tẹ wá níhùn lágbára Ọlọ́run, Ọlọ́run ò nípa náà fẹ́ ọ̀hún.
Àmín Ọlọ́run.
Ṣé rí òní báyìí apè yẹn wá bá wa ṣe wẹ̀jẹ̀ ẹ̀mú, ẹ wá bá wa dúpẹ́ lọ́wọ́ adániwáyé. Tẹ bá wá ti ń jẹ́ tán, ẹ make sure pé ẹ kówó yín dání tẹ́ fi lọ́ọ́ rajà.
Kẹ́tù lọ ra àwọn nǹkan lẹ́dínwó.
Lẹ́dínwó.
Ọ̀pọ̀ kọ́yọ̀kú ni wọ́n gbèdé o.
Bẹ́ẹ̀ ni. Mo gbé
Ẹ̀yin alára túntà náà, ẹ láǹfààní láti kó owó lọ.
lọ. Ṣé rí bó bá ṣe pé mi nìwọ ni àyànfẹ́, gbogbo owó tí ń fi gbàwẹ̀, gbogbo mílìkì tí ń lò tí ń fi gbàwẹ̀, ibẹ̀ ní ti lọ rà á.
Ìtẹ́fisẹ́ Inú èmi tiẹ̀ ti book carton 20 mo fẹ́ kù.
Mo jẹ́rìí ẹ̀, mo jẹ́rìí ẹ̀, ọ̀rọ̀ mélòó, ọ̀rọ̀ mélòó lọ́sọ̀ tí wọ́n wà ń bẹ̀.
Ládàá fáwọn yẹn.
Ẹ wo, títí di ìgbà míì tá a tún mọ pàdé, èmi á máa ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílò ọ̀rẹ́ ò máa sọ pé kó ta ni lọ́rẹ̀ẹ́ o. Nítorí ẹ̀ lèmi Ìtura ọmọ Adéníjì ni mo ṣe ń fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa láti lè wí pé ó dìgbà.
Títí di aago 2 ọ̀sán ní òní tá a mọ̀ pàdé ní orí ètò yín, ètò wa, Ẹ̀tọ́ Rẹ Lábẹ́ Òfin. Tó bá tún wá di alẹ́ ní dédé aago 8 ọ̀hún, á tún wá pàdé lóní mílíkì tá a mọ̀ mílíkì ara wa, tá a mọ̀ gbádùn ara wa. Títí dìgbà náà ni mo fi ń dágbére fún yín pé Olúmídé ọmọ bíbí inú Káyọ̀dé ń lóko tèmi, Olú àyànfẹ́, àyànfẹ́ yín tẹ́ ẹ̀fẹ́ fẹ́rẹ̀ tẹ́ ẹ̀fẹ́ fáyọ̀ tó náà fẹ́ yín fẹ́ àlàáfíà tọrọ tí ìbùkún rẹpẹtẹ. Mo sọ fún yín o, ẹjẹ́ àmọ́ rántí ká mọ̀ sí dáadáa, ká sì mọ̀ jáde sí tiẹ̀ lọ tí a ò ní ta ní sórí ibú tí ìtàn lẹ̀ lágbára Ọlọ́run. Gbogbo nǹkan tí a bá ń dá.